Ẹni kí n rán yín létí pé a máa gba ọ̀dọ̀ honorable sir.
Yeah, I'm adébẹ̀. I'm adébẹ̀, no problem. Ah ah. Olú. Olú. Kí ló ṣẹlẹ̀ o wá bí ṣẹlẹ̀ níjọ́ mẹ́ta yìí?
Tó ṣẹlẹ̀ ni pé ó rẹ̀ mí gan-an, mo wá dúdú pé kí n tẹ̀lé máa wá, ṣùgbọ́n ní ẹ wú mi mọ́lẹ̀ gan bí pé ojú mi máa ń ṣú. Ìgbà mi ti bá rìn bọ̀ ṣé máa ṣe gégégégé. Ah, kí ló ń ṣe mi báyìí? Mo wá lọ rí dókítà. Ìgbà tí mo wá rí dókítà, dókítà wá sọ pé mo sick, pé mo ti short of blood, pé blood ti yọ kúrò ní ara mi, pé wọ́n ti pé àwọn fà.
Olú, kò sẹ́ni tó ń fa blood ara ẹ̀. Ìwọ ni kò check ara ẹ̀.
Ènìyàn ìbá máa ní Olúwa, wọ́n rè rẹ̀ lórí àwa ọmọ ẹ̀dá kékeré. Ọpẹ́ yìí tọ́lá ni mo mú wá bàbá. Ènìyàn ìbá máa ní Olúwa, wọ́n rè rẹ̀ lórí àwa ọmọ ẹ̀dá kérékéké. Ọpẹ́ yìí àtọ́lá ni mo mú wá bàbá.
Rẹ̀mílẹ́kún.
Jìgá. Ẹ káàárọ̀ mà.
Ẹ ká. Kí ló ń ṣe?
Mo mọ̀.
Kóòkì lásán mi kì í.
Àwọn máa mu coke. Wọ́n máa mu coke yẹn gan ti jẹ́ kí n mọ̀ wípé òun parọ́. Má mu codeine o.
Ah, irọ́, irọ́. Ah, mi gbọ́dọ̀ mú mọ́tara mi.
Má mu gbó o.
Ah, gbogbo yẹn mi gbọ́dọ̀ mú mọ́tara mi. Tí má lè mú mọ́tara mi, nǹkan á bàjẹ́.
Yé. Yé.
Rẹ̀mílẹ́kún.
Má.
Ìgbà wo ló jí?
Mo ti jí tipẹ́. Mo ti jí tipẹ́. Mo kọ́kọ́ ti àtúnṣe kíṣìn. Mo ṣẹ̀ wá ń ṣe tibí. Mo ti jí.
Bẹ́ẹ̀ni sọ̀hún. Kẹfẹ́jọ́ wòlé lẹ̀ kí mo bí kí ló dá mi lóhùn. Èwo lẹ́jọ́ wòlé, èwo lẹ́jọ́ àbòsí. Nǹkan mẹ́rin ló ṣiṣẹ́ nílé ìgbọ́n láàárọ̀. Sọ fún mi. Look at the time. This is 8 o'clock. Ó ti jí tipẹ́. Ó lè ṣe ń ṣe living room mi ní 8 o'clock. Jọ tó bá kí mo ní àlejò ń sìn, ṣé wàá dá wọn dúró síta pé wọ́n clean living room lọ́wọ́ ni?
Ọ̀gá, èwo rẹ̀ mi, mo ní malaria. Mo wá wò pé mi ò ṣáà lè para mi àfi kí n ṣe díẹ̀díẹ̀ náà ni.
Bẹ́ẹ̀ni òṣì sáwọn pẹ̀lú alábòsí nìyẹn. Alábòsí ló máa rọ́pò ṣe rojọ́ yìí. So torí pé o tún kitchen ṣe ń sìn, o ti ṣẹ́tẹ̀lẹ̀ kò ṣe ríra ẹ̀. Jábí náà, iṣẹ́ mi lè kọ́kọ́ lọ ṣe nu lẹ́yìn. Sọ fún mi, èló ni salary ẹ̀? O ṣe kitchen, o ṣe ríra ẹ̀, o ti wá pọ̀ jù.
Ẹ má bínú.
Look at the time.
Ẹ má bínú.
Mo ń béèrè lọ́wọ́ ẹ̀ sí pé time wo ló jí? Wo ló ti jí tipẹ́? O ṣe ń ṣe living room mi ní 8 o'clock.
Ẹ má bínú. Ìwọ̀n gbogbo wàhálà yẹn náà pọ̀ nínú ìdílé. Mo wá wò pé mi ṣáà ní para mi àfi kí n ṣe díẹ̀díẹ̀. Mo ṣe kọ́kọ́ ṣe kitchen kí n tó wá ṣe sitting room.
Òótọ́ ni.
Mo ti fẹ́ ṣe tán.
Jẹ́ kí n lọ. Mo fẹ́ bẹ clean ni.
Ẹ fẹ́ clean? Ah, rárá mà.
Mo fẹ́ ràn ẹ́ lọ́wọ́ ni.
Ah, rárá mà, máa ṣe.
Fún mi.
Máa ṣe. Máa ṣe mà.
Are you crazy?
Wọ́n ti gbá mi o! Wọ́n ti gbá mi o! Ọ̀gá ti pa mí! Ọ̀gá ti pa mí dànù! Ọ̀gá ti pa mí! Ọ̀gá ti pa mí! Ọ̀gá ti pa mí o! Ọ̀gá ti pa mí!
Okay, oya, ní sọ́ńtò lọ rẹ̀, ẹni kọ̀ọ̀kan lọ. Mo ń bọ́ sílẹ̀ sí ni mo rí pé idiot ó ṣe mọ́ òbúlẹ̀ ní 8 o'clock. Look at the time now.
Hey, hey, are you kidding me? Oh, torí kó ṣe mọ́pìlẹ̀ ló ṣe fọ́ nǹkan ọmọ lórí báyìí lẹ́jẹ̀ yọ tó tó báyìí.
Ipò ọ̀dọ́ ń ṣọ́gan ojú ẹ̀gàn mo fẹ́ fọ́ fún un. Mo máa fọ́ ọjọ́ tí kò ní rí ọmọ láíláí ni.
Kí ló ṣe é ayé òkè? Kí ló ṣe báyìí?
Hey, hey, my dear, mo fẹ́ ràn òun ṣe. Àbí ṣe mi sọ fẹ́ tẹ̀tẹ̀ kò fẹ́ ràn iṣẹ́?
Ẹ sọ, ẹ sọ bẹ́ẹ̀, ẹ sọ.
Kí ló wà láti tó dájú tó ṣe bí alábòsí?
Ẹ má bínú mà.
Wo gbogbo iṣẹ́ tó bá fẹ́ ràn eléyìí wà more important.
Ó dẹ̀ sọ fún òbí kìíní.
Jẹ́ kó mọ́ ọmọ lọ sí chemist náà.
Ẹni no, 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 dé má dájọ́ báyẹn náà. Mo èmi náà lè ní nǹkan tí fẹ́ ṣe náà, mo kí mo jáde láàárọ̀ náà. Mo ti ṣe makeup, mo ti ready already. Kí ló wá kù? Jẹ́ pa mi lọ kó lọ treat ààrẹ fún ara ẹ̀.
Wọ́n ló fẹ́ dá argument yẹn lẹ̀. Ṣé nígbà tí mo rán ní kó wa lọ sí chemist, kó lè sọ fún wọn pé madam ti ránṣẹ́?
Olú, Olú, Olú. Máa gbé lọ fúnra mi lọ sínú mọ́tò.
Tí kò lọ treat ààrẹ fún ara ẹ̀ náà, ṣé kò lẹ́sẹ̀ ni?
Be very careful. Be very very careful. Tó bá ṣe kankan náà ọmọ eléṣe tí ọlọ́pàá bá arrest ẹ, mi ò ní dìde o. I won't.
Kò sí wọn kàn wọ́n gba salary, wọ́n máa kú náà lásán, kò sí wọn fẹ́ ṣe sí. Kò sẹ́ni tó máa mú mi because it's just me. Ká ní kò ní bẹ́ẹ̀ tó lè fi máa ṣe pé òun ṣe kí lọ ní 8 o'clock. Can you imagine?
Ah, o lè ronú.
Tí wàá sọ ti àwọn èèyàn tó kún bọ̀.
Èmi ò sámúpárá o.
You understand?
Àmupara kọ́.
Kò dáa.
Ṣé tó sọ
Máa gbọ́ ohun tó ń sọ yẹn ni kí wọ́n gbọ́. Ó ní òun
Mi ò sọ àmupara o.
Jọ ṣe máa mupara ni.
Àgọ́ wa ṣì ń gbé mi
Tó bá mọtí lọ́jọ́ kan, ètò òmu yẹn, ó lè má kó lára fóṣù kan.
Ṣó pẹ́ sí yẹn ni?
Mi ń pa àṣọrú mọ́ ẹ.
Mo kàn tí ń bí ọmọ bí kí wọ́n lọ swim, mo ti understand.
Are you serious?
Ẹ ó yẹ.
Kọ́ bá gbà ó dúró ẹ̀.
Ẹ sori bí gangan. Ìwọ park, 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 park tí wọn ṣá park by, park by, ẹ park by ibi dà.
O serious?
No, ibi dà, ibi wà òkè.
No, ojú àwọn tó ẹ̀kan lọ ká lọ sókè wọ́n sàn.
Mò ń bọ̀, ìwọ máa wọ̀nyí, mò ń bọ̀. Mò ń bọ̀, máa wọ̀nyí.
Ọ̀rọ̀ gbogbo yóò yé mi mọ́ o. Gbogbo mò ń bọ̀, mò ń bọ̀, mò ń bọ̀ yìí.
Ṣùẹ́tọ̀ ni.
Mi ò mọ̀ o.
Ṣùẹ́tọ̀ dáadáa o.
Mi ò mọ̀.
That's what I'm talking about. No, mo ń sọ kọ́ yẹn, bóyá ẹ understand tèmi ń sọ.
Okay.
I'm talking like bí ká ṣe adventure in a new way tá a ti jayé rí.
Oh, adventure ló ń try láti sọ.
Yeah, that's what I'm talking about. Òun ọ̀rọ̀ mi yé. Bóyá máa ń sọ̀rọ̀ mi, you understand ẹ. Omi lélẹ́yìí, this is a standard pool. Ó yàtọ̀ sí àwọn pool tíbi tó ní ká máa lọ yẹn. Now you just listen and let me, oh, okay, ṣe bẹ́ẹ̀ believe me.
Yeah.
Hey, you just wait.
Okay.
Dúró. Ah, má dé pé mi ìmọ̀ tí mò ń sọ. Wọ́n tí mò ń sọ náà. Ṣé mi ìmọ̀ tí mò ń sọ ni?
Bọ́bọ́ bọ́bọ́.
Máa gbọ́ ìwọ ní gbàdá níná.
Fèrè sílẹ̀.
Sórí by the time tí èmi bá wẹ̀ dé àárín yẹn ń sìn, màá wá ṣẹ́wọ́ sí yín. Ìwọ lè wá àbóhùn. Á wá kẹ nìkan. Ẹ dẹ̀ lọ kó gbogbo àwọn ọmọ àbí nǹkan kan tí wọ́n ní ká kó wá. Ló bá tó adé máa you just máa gbé.
Kí ló ṣẹlẹ̀?
Ní sùúrù jàre.
Kí ni?
Ó ṣeré ni.
Kí ló dé?
Ẹ̀yin ìrìn wo nìyẹn náà lẹ́yìn tó di ògùn.
Ṣọmọ kékeré ni.
Ẹ má gbọ́, ẹ má gbọ́, ẹ má gbọ́, ẹ má gbọ́ jàre, ẹ fi mí lẹ̀ jàre.
Bẹ́ sínú omi.
O ẹ máa gbọ́, ẹ wọ àárín ìsìn, ẹ máa wọ àárín ìsìn, ẹ máa gbọ́. Yémọja nìyẹn bẹ̀rẹ̀ sìn. Mo láwọn nǹkan tí mo ní láti bá wọn ṣàlàyé. Ìwọ gbàdá ní tí má máa ṣàlàyé fún wọn. Wọ́n máa gbogbo mò ń bọ̀ ẹ wọ ẹ.
Takuntakun làdẹ́rù ogun bá ní ogun burú ẹ̀ṣọ́ òde lẹ́pẹ́. Ogun burú ẹ̀ṣọ́ òkúra rẹ̀ lórúkọ ẹ̀rì tí súnlẹ̀ ẹ̀rì ní sòdì ẹ̀rì ní aṣọ kìpẹ̀. Alágẹmọ tí bẹ lábẹ́ ẹwẹ́, àìmọ́ alágẹmọ lábẹ́ ẹwẹ́, a kì í mọ́ máa rò gbìgbà lálẹ́ odò. Tá a bá ní ká mọ́ máa rò gbìgbà lálẹ́ odò, adòdò àṣà lọ, ẹnìkan kì í mọ́ lọ́rọ̀ láàrin ìlú.
Ẹ sà, ẹ̀yin ni mo kí pé kú àtàrọ̀. Ẹ̀yin ni mo kí o, ẹ̀yin ni mo kí pé kú àtàrọ̀. Ẹ máa gbọ́, ṣe rí àwọn wèrè tó jókòó iná ti ya wèrè. Àjọ ń ṣọ̀rẹ́ kò mí pé ìyẹn máa control life mi fún mi. Kí la fà, kí la gbé tẹ gbé mi débi lórí pé mo fẹ́ swim lásán? Can't I swim? Ẹ wá gbé mi bọ̀ bí kò dùn mí. Ẹ̀yin lẹ mọ bẹ́ẹ̀ ṣe repo sí mọ́tò, ẹ̀yin lẹ gbé mi débi, ìyẹn ò kàn mí. Èyí tó dùn mí jù ó ní bàbá yìí. Àgbàlagbà ẹ wá dẹ̀ ọ́ láàmú, ẹ kàn jẹ́ kó máa sọ̀rọ̀ lẹ̀, kó máa pa wọ́n fọ̀ tí ò necessary. Òun ló ti ń làágùn yìí. Why lórí pé mo fẹ́ wẹ̀ ìwẹ̀ lásán? Just swimming, can't I swim? Ìwẹ̀ ah.
Ó ti yé mi, ó ti yé pé ó ti wọ́n máa gbà, ó ti máa dì.
Wo bí George Bush, ìwọ ló ya wèrè, ó ti ya wèrè. Tó o bá ya wèrè ni ò ní jókòó mẹ́ẹ̀kọ́ lé mi ya wèrè tó ah.
Ẹ̀yin wo Jíbádé ní sùúrù, wọn kì í sọ̀rọ̀ báyìí sọ ti gbọ́ tẹ́ ń gbọ́n tí àwọn ará ẹ̀ fẹ́ sọ.
Ẹ Ajíbádé, ó ṣá mọ̀ pé mi ò kí ń gbọ́ ẹlẹ́nu, ṣe sùúrù bọ́n ṣe sọ.
Ẹ bọ̀, ó mọ̀ gbà tá à ń bọ̀ ń bí náà.
Ẹ bàbá, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ ṣé kò ń ṣe pé nǹkan tẹ́ gbé fún wa pé ká lò ló gbòdì lára tiẹ̀?
Rárá rárá.
Oh, get.
Ohun tí mo gbé fún yín kẹ́ lò ájú ajé ni kájẹ máa bá yín gbé, torí pé ojú rere báyìí la fi wọ́wọ́, ojú rere la fi wà tẹ̀lẹ̀kẹ̀, jìgbìnì jìgbìnì la tẹ̀lẹ̀kẹ̀ abẹ́ ọmọ ká ẹgbẹ́ kọ́ ọmọ rẹ̀ kó mọ́ tàti wéré. Èyí tí mo ṣe fún yìí wọ́wọ́ bẹ́ẹ̀ ṣe ń tẹ̀ báyìí yóò máa dún ni. Àwọn tẹ̀ ń bá sọ̀rọ̀ wọ́n á sì máa dá yín lò, wọ́n máa fowó pàdé yín.
Kí wọ́n fà sí abẹ́wò àbáwọ̀ ẹ̀.
Kò kí ń ṣe kò ń ṣe pool náà, kò lè kí ń ṣe.
Ẹ yọ̀ mi, ọ̀rọ̀ tó bá gbalẹ̀ nìkan kì í fa alẹ́ sọ. Adébá fún òkùnkùn níyẹ̀yẹ̀ yóò wá tún gbèsè ayé rẹ̀ sí. Mò ń bọ̀.
Má bínú, ṣe sùúrù.
Òkè gbọ́nà igi ẹ̀mà sọ̀sẹ̀ wòye ẹṣẹ́ ìbà òkè sẹ́rìbìtì sọrí sọ́sọ́ ọ̀tá sẹ́rìbìtì gbẹ́lẹ́ ayé òrùn sẹ́rìbìtì gbájúlẹ̀ ọ̀run àbàtà gbẹ́lẹ́gbẹ́gẹ́ oko yèrèpẹ̀ gbẹ́lẹ́gbẹ́gẹ́ ọ̀dàn àgbàlá lọ́lọ́dẹ kò kára lé wọ́n nílé ẹbọ lílọ wọ́n nílé lágẹ̀lú ẹ̀ láhàn mi báyìí bàtà ké ló tún fẹ̀. Báwo bá kú àwọn oníṣìkú ọwọ́ bọ́gbẹ̀rì bá kú ọ̀gbẹ̀rì ní sìkú ọ̀gbẹ̀rì awọ kan ò ní tójú ọ̀gbẹ̀rì kó dábánu yíra ẹ padà. Àwọn ni mí, èmi ajígbógun ajígbógun sọ̀rọ̀ gbógun wájú gbógun lẹ́yìn oníbàntẹ́ pẹ̀lẹ́jà tí ń bá níjà láì fọwọ́ kan ní ilẹ̀ o.
Kí lórúkọ rẹ? Adétóhùn. Ọmọkùnrin kan ló ń fẹ́ wẹ̀ lódò, torí ẹ̀ mo fi pè ọ́. Dákun, ṣàánú rẹ̀, má jẹ́ kó wẹ̀ lódò. Ẹ má ṣe bẹ́ẹ̀.
Kí ló sọ kó ṣẹlẹ̀?
Pàṣẹ òfurá pàṣẹjà, àyè òfurá ajá jìn, ilé òfurá ilé jó, ọ̀gbọ́n òfurá kò dé nìyàn. Àgbà tí ó bá máa ṣàkóso dídì ọbẹ̀ wò. Ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè nìkan lọ́wọ́ yín, ta ni ń jẹ́ Adétóhùn?
Ká ní madam lè fún yín ní àyè kẹ́ẹ̀kan tẹ̀lé mi bọ̀ ní Abẹ́òkúta ní ibi sàbílẹ̀ tá a fẹ́ ṣe. Bọ́rọ̀ dojú bọ́rọ̀ dojú bá gbọ́ ẹgbàá lé ilẹ̀ lọ́la gidi jáde jáde, àwọn bàtà ni wọ́n máa dá sí bẹ̀bẹ̀ ńkọ́. Tí àwọn ará odò táwọn yẹn bá yọ, bàbá kan bẹ̀, bàbá ogun wí. Àwọn ni ará odò mi yòrò yé pàrọ̀rọ̀ mi yọ. Ará odò mi yòrò yé pàrọ̀rọ̀, eégún odò ni òrìṣà odò ni eégún odò jáde mi jáde mi, oh God.
Ó nìkan lọkàn gbélé bí gbàtọ́ wá fún inú oúnjẹ bá ọtí ẹ̀kúnlẹ̀ ọ̀sìn kankan ọ̀hún ẹ̀ mọ́ fi rẹ̀síkẹ́tì jẹ́ gbogbo nǹkan.
Ṣé ńgbà tí o dẹ̀ sọ mọ̀ pé ọ̀dọ́ di máa ní mo wà, ṣé gbọ̀kọ̀ yẹ kó bá ń gbé oúnjẹ tèmi dání wá bí?
Oúnjẹ tiẹ̀ bíi ti báwo? Èmi ò dáná tiẹ̀.
Ẹ má mi kì í jẹun.
Ẹ wá láṣẹ, ò dẹ̀ kí n jẹ.
Tàbí sọ pé ooo wọ́n á ń gbà tó fi sọmọ kékeré, ṣé nǹkan tó bẹ̀rẹ̀ lọ́wọ́ mi pé ṣé máa jẹ wà tí mo ní mi jẹ, wọ́n rọ́pò àwọn ẹni, ṣé o mọ ọkọ rọ́pò àwọn àti kíní wọn definitely tó bá yẹ kí wọ́n ní kó fi gún mi lẹ́ni tí wọ́n rọ́pò àwọn àfi gún mi.
Má fi gùn náà, kọ̀sẹ̀ mi ò mọ wípé wọ́n ń rọ́pò àbí wọ́n rọ́pò fún yàn. Nǹkan tó sọ fún mi lọ́jọ́ yẹn ni pé o kì í jẹ wà.
Ẹ̀wà tí ẹ̀ da la carbohydrate lẹ̀ wà, carbohydrate ó lẹ̀ wà ẹ́ àìdúró kí ni Vitamin C lẹ̀ wà, ẹ̀wà dá la.
Ẹ kíní ni jàre, vitamin C ni jàre. Kíní ni kúlọ̀ nìkan.
Ẹ̀wà sàdá la.
Ó wà mú kíní, ó wà oúnjẹ mi dà jàre.
Ẹ ṣe oúnjẹ ti wá tán báyìí.
Oúnjẹ ti tán o. Ẹ ṣe báyọ̀ lẹ́yìn méjèèjì ẹ jẹ́ pín jẹ.
Àwa bàbá jẹun, èmi ń sọ̀rọ̀ dédé oúnjẹ o. Nígbà tí mo wà kékeré, gbogbo àwọn àbúrò lẹ́yìn mi wọ́n mọ̀ yìí pé mi àti wọn máa ń jàrá oúnjẹ ni.
Dà gbé kíní ẹ̀yin lọ́n gbàtọ̀rọ̀ tí rí báyìí mo fẹ́.
Irọ́ ìyá wa gan lọ́nà ọ̀run wọn mọ̀ pé ìdí oúnjẹ lèmi àtàwọn àbúrò mi ti ń jà á kàtà bọ́ àwọn lójú báyìí ní èmi ò bóyá sọ.
Àgbáyé ti dé. Tó ṣe ìkòsí tó ń darí ara yẹn àti ẹ̀ ìjọ jẹ́ kí n lọ wo kìtì fúnra mi.
Wọ́n sọ̀rọ̀ débi oúnjẹ.
Hello.
Hello, hello, ọmọ mi.
Ká ni ẹ o.
Èmi ajígbógun ajíbógun sọ̀rọ̀ ni gbógun wájú gbógun lẹ́yìn oníbàntẹ́pẹ̀lẹ̀ ìjà tí ń bá ní ìjà láì fọwọ́ kan ni èmi rí aláwọ̀ tó tó alára bíi dígí.
Àmọ́ mi ì mọ̀ yín.
Àmàrà dáadáa kálí bá àmàrà náà mo sì pè ọ́. Ọ̀rọ̀ kan ló ta kókó ni mo wá ń pè ọ́ sí, mo fẹ́ rí ọ.
Kí n rí yín.
Àbíkọ́ ráàyè ebi olúkorí ni ọ́, olúkorí àwa gbé adífáfá gbé níbi gbé ń dáró, olúkorí àwa àlùkò adífá fún àlùkò níbi gbé ń kosùn. Olúkorí ni ọ́, àwọn lẹ́gẹ̀lẹ́gẹ̀ tó dífá fún lẹ́gẹ̀lẹ́gẹ̀ níbi gbé ń kẹ́fún. Dákun torí Ọlọ́run ṣàánú mi, jẹ́ àríra.
Ẹ ibo ni àdúgbò ọ̀dọ̀ yín yẹn sà? Ok, ẹ fún mi lásìkò díẹ̀, màá yọjú sí yín láìpẹ́ sà.
Gbàlà gbàgì lára wọn pépà yóò faṣọ ẹ̀jẹ̀ bóra.
Gbàgì lára wọn yóò faṣọ ẹni bá dùn fún ojú ẹkùn ìṣàwọ̀ yóò fọjọ́.
Ẹni bá gbéná lójú ẹkùn láyìísá o yóò fọjọ́ ọlọ́jọ́ lọ.
Jábẹ́ yìí Tádé yìí
Gbàlà gbàgì lára ọmọ ìwọ́n ń ṣe nǹkan wọn gàlà.
irun màlẹ̀ ń pa kí
Òun sọ fún ọkùnrin pé àwòkàn yóò ní òwà pàfọ́ gàbí ó ti jáde nísìnyí.
ẹ ọmọ wa gbé oúnjẹ ilé ọmọ gbé lọ ta.
Asán láyé ohun ààyè àbáyé lọ. Ẹni ò gẹṣin tí ogun kẹ̀kẹ́ wa gbọ́. Tó ń sọ fún pé pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ẹrù orí ẹ̀nà kúkú sọ fún pé kó ṣọ́. Ayé gbàjẹ́jẹ́ ọmọ èèyàn fẹ̀sọ̀ ṣe. Ẹbí wọn kí ló sọ wọn dòní kanra? Ẹbí wọn kí ló sọ wọn dòní kanra? Ṣówó ni àbíbò ni wọ́n gbàgbé pásán láyé. Ẹbí wọn kí ló sọ wọn dòní kanra?
Ilé ọmọ mi, ilẹ̀ ọkùnrin.
Ajíbógun, nítorí pé mo jẹ́ ọmọ tó ní respect àti irú àgbàlagbà tẹ́ jẹ́, òun ló jẹ́ kí n jẹ́ yín ní òun. Bí kì bá ṣe bẹ́ẹ̀, mi ì bá má ti jẹ yín.
Àmọ́ o, ẹja ni kì í ṣàkàn.
Má ṣe bẹ́ẹ̀, má ṣe bẹ́ẹ̀. Ẹyẹ fífi apá mi ọ̀tún, igbó fífi ní jẹ́. Ẹyẹ fífi apá mi òsì, igbó fífa ní jẹ́. Èyí má fún mọ́ fún rìkìrì tó ti kọ́lé ọ̀run pọ̀ wá lé ayé, ìgbà tare ní jẹ́. Má ṣe bẹ́ẹ̀. Adétún jèbùrẹ́ awolù gbẹ̀bẹ̀.
Ẹ jọ, ẹ dáríjì, ẹ dáríjì, kò ní ṣe bẹ́ẹ̀ mọ́.
Ẹ wò, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ wọ́ láti bàbá mọ́ wa lára, ẹ jọ̀ọ́.
Ṣe rí Jíbádé tẹ̀ ń wò yìí, ó ṣẹ̀ mí gan, ó ṣẹ̀ ẹlẹ́dàá mi.
Kí ló dé tó ń ṣe báyìí? Èmi fúnra ara mi mò ń ṣèlérí fún ẹ pé mo máa mú ẹ lọ sékòó. Ọ̀rọ̀ mélòó ni mo fẹ́ sọ fún ẹ tí mo fẹ́ máa fi parọ́?
Ẹ wo ọkọ, ẹ bọ́ síta, ilẹ̀ ti ṣú, inú ẹ wo táìmù ẹ.
Èwo nílẹ̀ ṣú ń bẹ̀? Èwo nílẹ̀ ṣú ń bẹ̀? Ṣé ọ̀sán àbáàrọ̀ tó bá ń ṣiṣẹ́ tójúmọ́mọ́ tó bízì lọ́wọ́ nulẹ̀ náà làwọn aṣọ gbogbo táìmù tá a lè sọ eléyìí nìyí náà ṣe tèmi.
Ẹ mo ti gbọ́ yín, ẹ máa lọ, sọ a máa sọ létà.
Kí máa lọ.
Ẹ máa lọ, ẹ má kó bá mi o, ẹ má kó bá mi o, ẹ máa lọ.
Ok, ó yá, ọmọ tó ṣẹlẹ̀ kàn fún mi ní one kiss for the road, so màá lè máa fi yẹn
A ní ó dà, ẹ má wọrí, máa fún yín létà, ẹ máa lọ, ẹ máa lọ, ẹ má jẹ́ kí n pariwo lẹ́yìn o.
So mí pé kí n má sùn bí.
Ah ah, torí kí ni ẹ ṣe máa sún bí? Ẹ máa lọ, ẹ má kó bá mi o.
Kí n má lọ.
Ẹ á ní kẹ́ máa lọ. Ìyá máa jẹ ọmọ ẹni tí ò lẹ́nìkan. Ajíbádé fọwọ́ ọlá rẹ́ mi jẹ. Ó bá mi lájọṣepọ̀ pẹ̀lú ọwọ́ agbára. Mo fi ẹjọ́ Ajíbádé sùn. Ẹ̀gbọ́n ẹ̀ ní mo fẹ́ bà lórúkọ jẹ́ ni. Wọ́n ní kí n fi ṣé àwọn lẹ̀ ní dandan. Mo wá ṣòfò ara. Mo pàdánù iṣẹ́. Ah! Ó mà ṣe o. Adétóun, ìwọ ọmọ ẹlẹ́ran, ó wá di ẹni tó ń jẹ egungun. Ìwọ tó jẹ́ pé ọmọ aláṣọ ni ẹ́, ó wá di ẹni tó ń wọ àkísà. Níwọ tó jẹ́ wípé ọmọ ọba ni ẹ́, ó wá sọra ẹ̀ di ẹrú. Ìwọ délé ayé tán, ó sá fún yèyé olú òkun, oníwò òbẹ́mi olú odò ṣe mọ́. Ṣó wá rí ayé ẹ̀ lóde? Wá wo àrífín tó fà sí mi lára. Àmọ́ àlè akátá lọ́nà ká tó fi àbọ̀ fẹ́ dìyẹ. Màá jẹ́wọ́ ara mi fún Ajíbádé. Màá jẹ́wọ́ ara mi fún àwọn èèyàn ẹ̀. Màá jẹ́ kí wọ́n mọ̀ wípé èmi ni Olúwẹ̀rí Màgbọ́ Òjò. Bẹ́ẹ̀ ni.
Iná rọrọ báyìí ní sàwójú alẹ́, ọrùn yẹ̀rẹ̀yẹ̀rẹ̀ ní sàwójú ọ̀sán, ìkàǹkàrà kàkà ní sàwó yèyé olókun, ojú kàǹkàrà kàkà kì í rí bí ojú rẹ̀ ò tó rí bí má. Wá ejò méjì jà lókè, wọn ṣe ra wọn wéréké wéréké, adúgbò fún àgbò gìrìmọ̀yàn níjọ́ tí lọ lè tẹ̀kú nípa ọlọ́rọ̀ ní ọ̀. Ìwọ ni kò ṣe ní, kò ṣe má ní, kò ṣe gbé, kò ṣe má gbé, kò ṣe bí, kò ṣe má bí. Apẹ́tẹ́ apẹ́tẹ́ apẹ́tẹ́pẹ́tẹ́ òrìṣà tí ń kọ́mọ nílà láì mẹ́gbẹ́dá ní àkìdí àjẹ́ bomi gbóná tìbúrẹ́ gbà gbà lọ́wọ́ mi òṣùbà rẹ̀ gbà adé tó gbà wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n ṣe bẹ́ẹ̀ gbà àtẹ mẹlẹmẹlẹ má ṣe àtẹ bí ẹni tẹ̀yẹ wọ́wọ́ èso tóbi tóbi lónìí, èso tó gbà lọ́wọ́ mi, gbà lọ́wọ́ mi. Ọ̀ṣẹ́, mo dúpẹ́, ọ̀ṣẹ́, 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 wọ́n sunkún wọn.
Ọlá tiyín ni o.
Ọ̀ṣẹ́, mo dúpẹ́.
Bí kì bá ṣe tiyín, mi bá jẹ́ kí Ajíbádé fi ẹnu fẹ́ra bí abẹ̀bẹ̀.
Àjíbádé olókàrọ̀ onírú oríjà rorò, ọ̀fọ̀ tíwẹ̀ oríjà èsìsì, ọ̀fẹ̀jẹ̀wẹ̀ oríjà àwọn ìyá, má bínú jèbùrẹ́ àwọn olùgbẹ̀bẹ̀.
Èmi ti dáríjì o.
Ọ̀ṣẹ́, mo dúpẹ́.
Àmọ́ ẹni kó lọ ra ọ̀pọ̀lọpọ̀ àgbọn, ọ̀pọ̀lọpọ̀ èkuru, kó wá odò tó ń ṣàn kó lọ dà sí.
Ó ti tán, ó dáríjì lóòótọ́. Ẹ̀yin náà ti gbọ́ báyìí, Ọ̀pọ̀lọpọ̀ agbọ́n àtẹ̀kúrò kó dà sódò ní ìwà wẹ̀ lódò mọ́. Kò ní wẹ̀ lódò mọ́. Kò sí mo dúpẹ́.
Wọ́n ní kólókóló àwọlé alára, àjà tún lọ, àjà tún bọ̀. Ire gbogbo kàṣà ìwà mi wá o, ire gbogbo. Gbogbo ní máa ń dáwọ́lé kó mọ̀ yọrí sí rere. Bí mo ti ń sọ géètì yìí kí n jẹ́ èèyàn rẹ̀ ń díẹ̀. Gbogbo ẹgbẹ́ mi ti ń sí géètì láyé àtọ̀run tí wọ́n mọ̀ pé èmi gangan lọ̀gá géètì sísí. Ó kún dìdọ̀ èèyàn nìkan ni. Wọ́n ní kòkòrò àwọlé alára, àjà tún lọ, àjà tún bọ̀. Orí mi tètè wá dọlọ́rọ̀, orí mi tètè wá dọlọ́rọ̀, orí mi, ẹ̀dá mi tètè wá dọlọ́rọ̀, ẹ̀dá mi. Ire gbogbo kàṣà ìwà mi wà o, ire gbogbo. Mo yẹ tí ó rí nǹkan kan. Ẹ gbà.
All right. Bí 12:45. Gbogbo owó yẹn jẹ́ bí 6.7 million. All right. Wọ́n ṣe máa respect ẹ̀. Mo kàn fẹ́ gbọ́ tó ń tó. God bless you. All right.
Ah, sir, ọ̀gá, mo ní kí n béèrè lọ́wọ́ yín bóyá kí n ṣe send file Greg Davinson àti Simline International by 12 p.m.
Yeah, Tọ́lá ni.
lónìí, àbẹ ti change mind yín kó tó di pé mo forward ẹ̀.
No, tí bá change mind mi màá sọ fún mi change. All right.
All right.
Yeah. Tọ́lá ní.
Yes, sir.
Mi ò like àwọn aṣọ tí wọ́n wọ̀ wá sọ́fíìsì ẹni jọ́ mẹ́ta.
Ah, ṣáwọn ọ́fíìsì rẹ̀ yìí, sir?
Yes.
Eh.
Wáṣọ tó wọ̀, ìwọ náà wọ́ iye ṣí àyà ẹ sílẹ̀. Má máa wọ aṣọ bẹ́ẹ̀ wá sọ́fíìsì, all right?
Okay, sir. Okay, sir. Thank you, sir. Ọ̀gá, ẹ jọ̀ọ́, mo ní request kan ni. Inú mi dẹ̀ máa dùn gan tí ẹ bá lè honour invitation mi. Next week Saturday ni birthday mi. And I will be so honoured and glad tí ẹ bá lè attend. Iṣẹ́ mọ́.
Happy birthday in advance.
Thank you so much, sir.
Next week Saturday, next week Saturday, ibo mo wà yẹn o. Ah, mi ò rò pé mo lè make Saturday o.
Oh, ọ̀gá, ọ̀gá, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́, Ọlọ́run ni mo fi bẹ̀ yín, ẹ jọ̀ọ́, ẹ make, ẹ jọ̀ọ́, ẹ try.
Kò tó yẹn. Okay.
Ó tó bẹ́ẹ̀, yín lẹ̀ mọ̀ àṣẹ mọ̀ tẹ́ ẹ bá wá bẹ́ẹ̀ yẹn ṣe ló máa dàbẹ́ ni wípé mi kì í ṣọmọ dáadáa ń biṣẹ́. Àwọn èèyàn máa expect àti rí ọ̀gá mi and every other person.
It's okay. Màá wo nǹkan tí mo lè ṣe sí.
Really?
I will try.
Thank you so much, sir. Ẹ ṣé gan ni, ọ̀gá.
I will try ni o.
Ọ̀gá, please make a promise.
I will try.
Please, ọ̀gá, a promise.
Ah, I will try.
No, I want you to promise me.
Okay, mo promise. Màá wá.
You promise?
Ẹ màá wá.
Ọ̀gá, ẹ ṣé gan ni.
Wà á lè
God bless you, sir. Ẹ ṣé gan. I'm so honored. Thank you, sir.
You're welcome. Yeah, you're welcome. Àmọ́ nǹkan tí mo rò ni, mo wò pé àwa nìkan la wà níbí. Ṣé apẹ́dé ní Àbújá wa? Because big, big birthday party ló pé o. Ó ní òun fẹ́ celebrate a big.
Ṣé ẹ̀yin nìkan wọ́n invite birthday ni?
Àlọ́ big birthday party ló pè fún mi o.
But ẹ jẹ́ ká wo bí fíìmù ẹ ṣe ń lọ ni, àbí?
Ó dàbí pé ó yá wa ní àdé nípẹ́ lọ.
Ẹ kú kalẹ̀ sá.
Báwo ni?
Yes sir. Ẹ kú kalẹ̀ ń kú. Tọ́lá ní.
Ìyá, mo ń bọ̀.
Dáhùn náà, kí ló ń ṣe látẹ̀kọ́?
Mo ń múra ní. Ọ̀gá.
Birthday girl. Pẹ̀lẹ́, happy birthday. Wàá ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Ó ń yà mí lẹ́nu, ṣe bí big party ló sọ pé ó fẹ́ ṣe. Mi ò ríyàn kankan, àwọn brothers èmi tó tẹ̀lé mi wá lélẹ́yìí, kí ló ń ṣẹlẹ̀?
Ah, ọ̀gá, ṣé kò big tó báyìí ni? Well, actually, mi ò pèrò. Èèyàn ni mo pè.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni ọ̀gá. Àfẹ́ ọ̀rẹ́ mi ò pé èrò. Èèyàn, àwọn ẹni bí ẹni, èèyàn bí èèyàn tí wọ́n ṣe ń rí mọ́yàn, Òun ni ọ̀rẹ́ mi pè. So I appreciate presence ẹ̀ sà.
It's okay. Ah, nípa máa lọ ṣá.
But ọ̀gá, ẹ máa bọ̀, ẹ jẹ́ ká take photograph.
Okay, that's fine.
Ẹ picture, ẹ jọba mi ya picture rẹ̀ mi àtọ̀gá mi. Ẹ jókòó yín, ẹ kú jókòó, ẹ ṣé gan ni.
Ó yẹ máa bọ̀ kán rẹ̀.
Ah, no, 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 no. Ẹ kò tí ì kan àwọn tó bá ti kàn wọ́n máa pè wọ́n. Ẹ jókòó, ẹ jẹ́ kí èmi àti Ẹ sún sí iwájú ọ̀gá.
Okay, that's fine.
Ẹ good by the cake.
Ẹ bá adjust fìlà yín díẹ̀ sà.
Okay, wọ́n ní kẹ́ ẹ adjust fìlà yín.
Ojú ilé wọn.
Kojú yín lè wọ̀n dáadáa.
Nice one, baby.
It's okay.
Birthday picture ni ọ̀gá.
It's okay. Come on.
Nice one, babe.
Á tẹ̀ jìnnà sí kéèkì tó fi ń ya birthday.
Oh, ṣé o ti mú everything ti wà? Okay.
Oh, ẹ̀yin náà wá bàyà.
Ah, no, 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 no. Ẹ sì jókòó, ẹ̀yin sì jókòó, ẹ sì farabalẹ̀. A máa pè yín. Èmi àti ọ̀gá mi fẹ́ jó ṣe mọ́. Music please, music please. Mo ti ẹ̀ fẹ́ put ọ̀gá mi to test kí n wo bóyá wọ́n mọ ojú àbọ̀ mọ ojú. Yeah.
Ẹ ṣé gan. Thank you very much.
Ẹ ṣe mí lọ. Ẹ tí ẹ sọ fún wa kọ́dọ̀ girlfriend yín là ń bọ̀.
Well, girlfriend mi kọ́, secretary mi ni.
Secretary yín?
Secretary mi ni.
Pẹ̀lú gbogbo paparazzi tó ń jù yẹn.
Èyí gbogbo nǹkan tó ń jù yẹn ó yé mi náà. But honestly speaking, Ọlọ́run, secretary mi, kò sí nǹkan kan láàrin wa.
Secretary yín?
Kò sí nǹkan kan.
Ẹ fọmọ ẹ jẹ́ lẹ́ẹ̀kan. Ẹ wo gbogbo message tọmọ ẹ ń pass, ó yẹ kó ti yé yín, ẹ̀gbọ́n ẹ ti pẹ́ street.
Ṣe kì í má tàn yín, gbogbo bó ṣe ń jù sí mi ó yé èmi náà, ó yé mi gidi gan. Máa fún ní nǹkan tó tọ́.
Àbí? I trust you, boss.
Ẹ jọ̀ọ́, nínú gbogbo yín, èwo ni mo jẹ ní salary tí mi ò tí fún yín? Let me put it this way, ta ni mi ò tí ì sanwó ẹ̀tàn nínú yín?
Ẹ jẹ wá lówó mà.
Tó túmọ̀ sí wípé mò ń san salary yín ní gbogbo àti ẹ̀kẹ́ gbà.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀dẹ̀ ń gba owó yín pé. Kí wàá ní reason tí ìwọ àti ìwọ tẹ́ fẹ́ sọ̀rọ̀ mi lẹ́yìn?
Rárá o, rárá, ẹ wò mọ́ mi, àwọn sọ̀rọ̀ yín o.
Shut up! Ṣé mo ti ya wèrè ni? Àbórí mi ti ń yí, mi mọ̀ nǹkan tí mo sọ. Oh, ṣé o pé kí n tó sọ̀rọ̀ mi ò ní mú yín báyìí ni? Mo mọ̀ nǹkan tí mo sọ náà. Ó yẹ gbọ́, òun nínú yín.
Òun ni. Òun ni.
Òun ló ń sọ̀rọ̀ mi. Jọ, kí ló sọ?
Ó sọ wípé ara mọ́ mi ò yá. Ó wá ní pé òun fẹ́ wá bá yín pé kẹ́ fún un ní IOU. Ṣùgbọ́n òun ò mọ bóun ṣe fẹ́ sọ ni mà.
Ní tó túmọ̀ sí pé wèrè ni mí àbí? Orí mi ti yí àbí? Abẹ́rẹ́ pé mi mọ̀ nǹkan tí mo sọ.
Rárá mà.
Yes, ma. Mo ti pè é. Good afternoon, sir. Ah, good afternoon.
Kí ló ṣe yín? Kí ló tẹ̀sí ara rẹ̀ báyìí? Olú, ẹni tí mo ní kó lọ kọ̀ látẹ̀kọ̀, kí ló tó fi pẹ́?
Àyè gan òyìnbó tẹ́ máa ń sọ ohun gan ni problem. N tó ṣẹlẹ̀ mà ni pé ibi tí wọ́n ti ń púpù ni mo ti lọ jí wọn.
Mi gbọ́.
Mo lọ jí wọn níbi tí wọ́n ti ń púpù.
Are you mad or something? Kí ló ń sọ kò yé mi? Ṣé o lè sọ ìrora dáadáa ni? Kí ló ń ṣe? Ó ń púpọ̀, ó ń sùn. Èwo nínú ẹ̀?
N tó ṣẹlẹ̀ ni pé àwọn ni ó jẹ́ kọ́rọ̀ yẹn rí bẹ́ẹ̀, àwọn náà dojú ọ̀rọ̀ rú, wọ́n ṣe tó láì fún wọn ni. N tó ṣẹlẹ̀ ni pé inú tọ́ílẹ̀tì mo ti bá wọn. Ẹ̀yin náà ẹ sọ̀rọ̀, ẹ wá dúró síbẹ̀, ẹ wá dúró síbẹ̀, ẹ wá bẹ̀rẹ̀ sí wo. Ṣé ẹ mọ̀ pé tí n bá dúró àdá wọ́n lè ṣàmìlákàrà lórí? Ṣé gbàtà wọn á ṣàmìlákàrà lórí bẹ́ẹ̀ lẹ́sẹ̀ máa wá sọ̀rọ̀, ẹ wá dúró síbẹ̀, alákòóbá ni ẹ fẹ́ borí mi jẹ́, ẹ fẹ́ lórí mi, ẹ fẹ́ bá.
Shut up!
Farabalẹ̀, ah, wọn ò lè síwájú ẹlẹ́ẹ̀dẹ́pẹ̀ẹ́dẹ́ nígbà tí wọn ò tí ì sọ wípé obsession overruled, wọn ò lè sọ̀rọ̀. Ah, ṣe rí bó ti sọ náà ló ṣe rí mọ̀. Ọ wá jí mi ibi tí mo ti ń púpù lọ ni. Ṣe rí níjẹta, níjẹrin, níjẹ̀díjẹ̀dí ti bẹ̀rẹ̀. Mo wá lògùn jẹ̀dí kan jẹrin, ìyún ò ṣiṣẹ́. Mo lò kejì ńjẹta, ìyún náà ò ṣiṣẹ́. Mo tún wá lò kan lánàá, ìyún náà ò ṣiṣẹ́. Mo wá lò mí lóòrọ̀ yìí. Bí gbogbo ẹ̀ ti bẹ̀rẹ̀ sẹ́ papọ̀ nù. Bí mo ti ń wọ tọ́ílẹ̀tì báyìí, bí mo mọ̀ ń jáde, bí mo ti ń go in bẹ́ẹ̀ mo ń go out, mo ń go in, mo ń go out. Ibẹ̀ tí mo wá lọ sí last, bí mo ti gbàgbé sùn síbẹ̀ nù, ibẹ̀ lọ ti wá jí mi bẹ́ẹ̀ ni.
Oh my God, ó mí pé òun toilet lọ́wọ́, ó tún wá sùn síbẹ̀.
Of course, yes.
Oh, Bàbá ìdọ̀tí ṣá, bàbá ìdọ̀tí ṣá.
Èmi dọ̀tí over my dead body? Èmi ilé dọ̀tí, madam? Àìtàǹbà mo tàǹbà kí n tó máa bọ̀, èmi ò wàásù wọn ní tàǹbà àìtàǹbà.
Ìtọ́jú ẹ̀ ni mo ṣe ń pè yín lẹ ṣe ń wọ́ bọ̀, right? Ẹ súnmọ́ bí.
Sir, make I come. Yes, ma. Thank you very much.
You don't tell them that I tamba. Yeah! Ó gbóná yeyeyeyeyeye. Ó yeyeyeyeye. Ó gbóná nìyẹn.
Ẹ jẹ́
Ó gbóná nìyẹn. Ó gbóná nìyẹn.
Ṣé ọgbà yín níbi sí? Ṣé wọ́n òkè ṣá?
Madam bá àbálẹ́ tí ni.
Kí ló ṣẹlẹ̀?
Ó fẹ́ bàbá létí.
No, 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 no. Mo lè gbọ́ ọkọ̀ máa bọ̀, mo ń bá wọn sọ bẹ́ẹ̀, wọ́n dẹ̀ wọ́ bọ̀ bíi pé orí wọn ti yí.
Ó wá torí ẹ̀ gbá bàbá àgbàlagbà yìí létí.
Ẹ̀wọ̀n gbà létí. Mo correct ẹ̀. Mo correct.
Ẹ wo bí èyí tó kù. Wọ́n yí pátá ni mo ti fi èèyàn sọ o. Mo fi èèyàn sọ yín, èyí tó wọ́n bí dànù yín kó sọ̀rọ̀ mi lẹ́yìn. Ẹni kan tí wọ́n ṣe fún yín, ẹ̀yin idiot gbogbo yìí.
Kò sọmọ tó lọ àjọṣe. Kò sọmọ tó lè jọṣẹ. Kò sọmọ tó lè jọṣẹ.
Ẹ wo bí o, ẹ wo bí.
Ọ̀gá sọ̀rọ̀ fa rude. I want to go and popo again.
Again?
Yes. Bẹ́ẹ̀ náà ló máa pa yín. Ẹ wo, mo gbọ́ nǹkan tí màdàmú sọ lẹ́ẹ̀kan. Wọ́n náà wọ́n fi ẹnìkan ṣọ́ wa láàrin wa. Bí mo dẹ̀ ṣe mọ̀ tọkàn mi ò tán mi jẹ́, olú yìí ló máa sọ. Mo mọ̀ pé kò lè ṣe lórí ẹ̀, ìwọ ló máa lọ sọ fún màdàmú pàǹsọ̀, kò dẹ̀ ní dá fún ẹ pẹ̀lú èké oṣù tó Kò ní dá fún ẹ.
Kò ní dá fún yàrá ẹ̀.
Ẹ ẹ máa bàjẹ́ ni.
Nígbà tí mo ti ń wo ẹnu ẹ pẹlẹbẹ yẹn ni mo ti mọ̀ pé o máa ní problem. You see, irú àwọn ìtẹ́lẹ̀ bá ti pẹlẹbẹ bí ìrù àgbòdo tó bá ti lè máa kọ́kọ́ gbá front, ìwọ sáré gbá front wá, ìwọ kọ́kọ́ lẹ́ni ibi.
Ìwọ ni, ìwọ ni, ìwọ ni jàre, ìwọ ni.
Ẹni sùúrù, èmi ni, èmi ni, èmi ni. Tó bá jẹ́ wípé èmi ni, tó jẹ́ wípé èmi lẹ ń rò sí, tẹ́ ń rò sí mi, wọ́n á máa parọ́ mọ́ yín lọ́dọ̀.
Ṣẹ́ẹ̀rì, I need argument. Èmi mọ̀ pé lọ́jọ́ kan Ọlọ́run máa mẹ́ni tó ń ṣèké yẹn. Tá a máa jẹ́ rúlé lórí everybody.
Ẹ gbọ́, ẹ gbọ́ mi dáadáa, tó bá pẹ́ mi lẹ́ ń rò sí, àṣírí yóò
Ṣẹ́ẹ̀rì, ẹ dúró, ẹ má lọ ṣiṣẹ́ yín.
Ẹ tó bá rò mí sí mi ní
Mo mọ̀ bẹ́yìn ni mo mọ̀.
Ṣé ẹ fẹ́ gbọ́? Èmi ò ní pẹ́ fìwé lẹ̀ o, mi ò ṣiṣẹ́ mọ́.
Kí ló dé? Ṣó ti ríṣẹ́ ń bò mí ni?
Mi ò ríṣẹ́ síbòmíì, wàhálà ìyàwó ọ̀gá ti pọ̀ jù, ó ti débi báyìí.
Àbí téèyàn ò bá rí ṣẹ́ńbò mi, ṣé yẹn mí pé kéèyàn máa fi rẹ̀ sọ́fà? Ẹ bóyá ṣe demand tó ṣe na bàbá yẹn nínàkúnà.
Terrible.
Ẹ dúró o, gbogbo wa la mọ̀ nínú ilé yìí pé ìyàwó ọ̀gá wọ́n burú ju erin lọ. Àbí ta ni ìyàwó ọ̀gá ò tí ì nà àbí bá sọ̀rọ̀ bákan bákan ló lé? Nígbà tó bá wá ló fẹ́ kúrò níbí báyìí, ṣé o ti ríṣẹ́ sí Central Bank ni?
Ẹ wò, má fọkọ mi dáná, ọjọ́ kan lèèyàn ń kọ̀.
Kí ni wọ́n tún mean?
Ah, máa wo ohun tí ẹ tèmi yé mi.
Ẹ dákẹ́.
Lẹ́yìn tẹ́ pé ṣe lẹ́yìn lójọ́ bòrò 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 bí mo ṣe ń bọ̀, wọ́n á débi tán, ẹ wá panu mọ́. Ṣé ẹnìkan kú ẹ̀ ń dúró ìṣẹ́jú kan fún mi?
Àkókò dúró ìṣẹ́jú kan fẹ́ anybody. Ìwọ gangan ní ìṣẹ́jú kan yẹn tá à ń dúró fún, because gbogbo wa la mọ̀ pé àwòkọ ni ẹ́. Anything tá a bá sọ ń bìbà tó bá ti lè ta sétí ẹ̀, òun gòkè lọ bá madam, ó máa lọ kẹjọ wa fún wọn la ṣe dákẹ́.
Irọ́, àwòkọ kọ́ ni mi, arẹwà ni, ṣùgbọ́n ẹ wo bí ẹ yé ṣe mistake o. Ṣé rí tẹ bá ṣe ń rò pé bóyá èmi ń lọ ṣèké fún madam, ẹ wò, ẹ ń ṣe ráyín ni o. Ẹ jọ, kí ni reason tí máa fi máa lọ sọ̀rọ̀ fún madam? Ṣé madam tó yẹ pé àbí àmọ́ jákujáku ni ìyẹn lè má máa lọ ro ẹjọ́ fún? Ẹ wo bí kó tó di pé bẹ́ẹ̀ tẹ́ bẹ̀rẹ̀ sí iṣẹ́ ní bẹ́ẹ̀ ṣe ń ṣẹnu yẹn, mo ní plan kan lọ́kàn tí mo fẹ́ jẹ́ kí gbogbo yín mọ̀ tó yé. Mo dẹ̀ fẹ́ kẹ́ support mi tó ti bẹ́ẹ̀ nísìn. Tẹ́ bá fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú mi, ó máa easy fún mi pẹ̀lú tí mo fẹ́ ká ṣe. Ṣe rí bí madam ṣe wà yẹn, ẹni tó bá ti burú sẹ́rí àtọ̀ máa ń dá fún mi, mo fẹ́ kẹ́ ká dá fún madam. Ẹ jẹ́ ká lọ rí epo petrol 10 litre, 10 litre ti tó, kò ní di 11 litre, 10 litre, ká mú ká wọ́n sí gbogbo angle. Ọ̀gá àti jáde, madam nìkan wà nílé, àbá bẹ́ẹ̀ sí abẹ́nà sílé, àsún madam mọ́lé.
Ẹ wo bí tó bá jẹ́ tó ní jíjóná, èmi ò sí ń bẹ̀ o.
Ẹ wo, mi ò bá yín rojọ́. Ẹ ṣe.
Ẹ wá, ẹ jẹ́ ká tún sọ. Ẹ jẹ́ ká tún sọ, ẹ jẹ́ ká tún sọ, kò jẹ́ pé èèyàn lè.
Ayé kò tọ́, àjọ máa sọ ó ń dùn mọ̀ ìmọ̀ ìmọ̀, ìwọ náà ló máa gbẹ̀yìn, ló máa lọ bá wọn. Kíni?
Kíni? Bó ṣe wà, bó ṣe wà, ó máa ń ṣe ìwọ, mo láìkẹ́ gan, mo láìkẹ́ yìí bọ́ bó ṣe máa ń ṣe, ó máa ń bìtìrẹ mi gbà mí.
Kó sí lọ jàre, olóṣì èké. Orí bó ṣe rí.
Èmi ló ló ṣe èké, èmi ló ló ṣe èké. Bó ṣe tì mí yẹn, bẹ́ẹ̀ ló ṣe máa ti ọkọ ẹ̀. Bó ṣe tì mí yẹn, bẹ́ẹ̀ ló ṣe máa ti fẹ́ǹsì ẹ̀. Bó ṣe tì mí yẹn, wàá ti bàbá ọkọ ẹ̀.
Ẹ sùúrù báwo? Kí ni mo ṣe máa dúró ṣe ń bẹ̀?
Ẹ kí ni fẹ́ máa dúró ṣe? Ṣe bójú ẹ̀ ń sìn lọ́ṣẹ̀ lé mi, ṣùgbọ́n lọ́ṣẹ̀ sack mi náà, sókè ni fẹ́ máa dúró ṣe? Ó mọ̀ ọmọ ṣe ni, ó mọ̀ ọmọ ṣe ni, ó ti mean mi, ó mọ̀ ọmọ ṣe ni, kò sí wàhálà. Jàlọ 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 jàlọ, kò sí wàhálà.
Tọ́lá ní ọmọ nǹkan tèmi ń rò wípé bóyá kò tẹ̀ wá àwọn èèyàn tó mọ̀ pé ọ̀gá òkè ń kọ̀rọ̀ sí lẹ́nu àti àwọn who is who nígboro, bóyá ká lọ bá wọn, bí wọ́n tún lè bá wa at least àwọn tó yẹ pé kò lè kọ̀rọ̀ sí lẹ́nu.
Ẹ má wọrí, ẹ má ṣe wàhálà, kò ní gbọ́. Kò ní gbọ́, ọ̀rọ̀ ẹ yé mi, gbogbo àrà tó ń dá ló yé mi. Èmi mọ̀ nǹkan tó ṣe lé mi, mo mọ̀ nǹkan tó ṣe sack mi. Ṣé bí nítorí ìyàwó ẹ̀ ni ẹni tó ti jẹ oògùn? Yes, he is shamed.
Tọ́lání,
Wọ́n ti lọ̀gùn fún orí ẹ̀ báyìí, ó ti wà lábẹ́ ọmọbìnrin yẹn tó lè ṣe ogun nọ́sẹ̀sì tó ń ṣe yẹn, torí ọmọbìnrin yẹn ṣe sack mi. Ah, kò sí wàhálà èmi. Oh, okay, so ó fẹ́ kí n lọ máa ṣaṣẹ́wó ní títì kí n tó lè jẹun, àbí kí ni nǹkan tó ṣe sack mi sí, àbí báwo ni mo ṣe máa live?
Tọ́lání, Ọlọ́run ò ní jẹ́ kó ríru ẹ̀, ó ní ṣaṣẹ́wó kó tó jẹ lágbára Ọlọ́run.
Ẹ bọ nǹkan tó ṣe yìí, ó fẹ́ kí n máa lọ ṣaṣẹ́wó ni. Ah, ẹ tó bá wọn bá nurse kò sọ fún. Ah, bá nurse, wàá rí mi wò bí ìrọ jẹjẹjẹjẹjẹjẹ, wàá rí mi wò.
Ṣe nínú mi ń dùn ṣe. Àbọ̀ rárá yẹ, wọ́n ti fún wèrè sack letter. Gbogbo flégéflégé ẹ̀ nínú ọ́fíìsì ó máa máa dínkù.
Jò dúró ná, àmọ́ kí ni nǹkan tó gà fẹ́ kó máa jẹ nọ́mbà tó wá sákẹ́ báyìí?
Kí ni nǹkan kí n tiẹ̀ àti nǹkan tó fẹ́ kó máa jẹ? Kí n tiẹ̀?
Tòótọ́ ló sọ, bí tẹnu kò bá kú bàjẹ́, téèyàn kún ò lè dá àyè wá fi gbà wọ́n dáadáa ní ìsìn. Ìwọ náà wá lè ọ̀rẹ́ mi, in fact inú mi dùn fún ẹ gan.
Kí ni mo gbọ́ tó sọ tán sìn? Àyà fi gbàtà ni láti bò síbò. Kí là ń fà? Kí nìyẹn bá dé?
Ṣé o fẹ́ máa pe ààfin lóyìnbó fún mi ni? Àbọ̀mọdé ló wá pè mí. Ó dáa, tí n bá ṣe pé inú ẹ̀ dùn sí, kí ló dé tó ń jubilate pé wọ́n fún Tọ́lá ní sack letter? Tell me.
Mi ò rò bó gbádùn. Mi ò rò bóyá ọpọlọ ẹ ń ṣiṣẹ́ bó ṣe yẹ kó ṣiṣẹ́. Kí ló fọ́n ni?
Iyọ̀ èmi wá jẹ́ ọmọdé.
Ṣé ìwà òkè?
Ọmọ tó ṣá prápra.
Ọ̀gá ti dé. Ti dé, kí ló tí wọn náà pẹ́?
Ayé mi bàjẹ́. Orí aṣọ ìlú oṣù wà látàrí. Ìgbà tó mọ̀ kó rẹ̀ wá ti wọlé lọ, wá sí lọ rest.
Kí n wọlé kí n lọ relax.
Ẹ ah, ó mọ nǹkan tó ṣẹlẹ̀.
Ọ̀gá ní kí n fọṣọ. Pẹ̀lẹ́. Hello? Hello? Àlàáfíà ni mà. Mo ti ń get better ma. Ẹ ṣé.
Good. Ìwọ, mo rán ẹṣẹ́ ní àtàárọ̀, ó ṣe wá ń bọ̀ ǹsìn, àbí? Ó sì rò wípé wèrè kú wà lé, tí wọ́n bá pa mí kúkú pa mí, àbí? Èmi ò ní pa ẹ̀, a máa jẹ́ kó rí àbúrò ikú. Ọlọ́run máa ń gbọ́, máa jọ yín lójú yín lẹ́pẹ́ mú mi ṣe dàbí, máa ṣọ́ inú lẹ́yìn Ọlọ́run. Kí ni mo kò ṣe yẹn náà? Kí ló ṣẹlẹ̀? Kí ni ìwọ wá ń bí? Ṣé ìwọ ló ń bá fọṣọ ni?
Ẹ ó rẹ̀ ni, mo wá ní kí n bá fọ̀ tán.
Ah, oh my God, ẹ̀yin pípọ̀ yẹn máa níṣẹ́ ẹ̀, ọ̀tá ajé máa nìyí, àbí wọ́n máa fowó tọ́ yín. So ó fẹ́rẹ̀ díẹ̀, wọ́n fi iṣẹ́ tiẹ̀ sílẹ̀ nulẹ̀, ó wá wá jókòó tì mí, ó máa fọṣọ níbi duty tiẹ̀, right? Ah, mo dárùn, kí ni mo lè ṣe fún yín náà o? Kí ni mo lè ṣe fún yín? Ah, sorry.
Ah, ọ̀gá, yé, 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 ọ̀gá, ọ̀gá, ah.
Ẹni máa sọ ní wèrè lẹ wá, ẹni máa sọ ní wèrè lẹ wá, ẹni máa sọ ní wèrè wá bọ́ síbẹ̀, wọ́n síbẹ̀ fún mi. Ó rẹ̀ àmì wà òyà rẹ̀ ayé ẹ̀sìn, kúlẹ̀ sí rẹ̀ fún mi, kúlẹ̀ sí rẹ̀ fún mi. Àwọn èlé mọ̀, àwọn èlé mọ̀, àwọn èlé mọ̀. Yọ, tóbi sórí, tóbi sórí, lórí burúkú. Kí ló ṣe yín gangan náà? Pẹ̀lú wọn náà sọ fún inú lẹ́yìn, síbẹ̀síbẹ̀ ẹ̀yin wọ́n ti ẹ̀yin fẹ́ pa mí ní ẹ̀yin fẹ́ pàtẹ́sọ̀ ni. Irú ọ̀lẹ́ pa ẹ wọ èmi dáhùn ẹ̀ lé mọ̀. Ẹ̀yin idiot gbogbo yìí.
Ibo ni wọ́n gbàgbé pásán láyé.
Nọ́mbà tó pè mí sí switch off.
Ẹbí wọn kí ló sọ wọn lóní kanra.
Ó dà.
Àná kọjá gbogbo wa lájà náà lọ.
Adétòun, kí ló ṣẹlẹ̀?
Mo wá sílé náà ni.
Láti wá ṣe kí ni? Níwọ̀n tẹ́ pé fóònù tó wà lọ́wọ́ mi aláti mo expect látọwọ́ ẹ̀. Kí ló ṣẹlẹ̀?
Ẹ wo bọ̀dá mi. Mi kàn pé yín ni, mi sọ fún yín ní ibi tí mo ti ń ṣiṣẹ́ yẹn. Ẹ wo, ojoojúmọ́ ni ìyàwó ọ̀gá mi fi ń scold mi, wọ́n kàn ń sọ̀rọ̀ sí mi, wọ́n ń ṣe bó ṣe wù wọ́n. Ẹ wo, ó dẹ̀ ti sú èmi, torí ẹ̀ ni mo ṣe kúrò ńbẹ̀. Torí àwọn Yorùbá náà ló máa ń pa lówe wípé ọ̀nà ló jìn o, ẹrú ní bàbá.
Gbẹ́nu ẹ sọ́hùn. Ẹrú ní bàbá ọ̀rọ̀ lójì lẹ́nu tiẹ̀. Adétòun, ṣé nǹkan tó ń sọ yìí ẹ ṣá? Ah, lẹ́nu kankan. Ìgbà tó wà ní primary six làwọn parent wa kú. Ọlá pé mò ń ṣiṣẹ́ reluwé, mo lówó lọ́wọ́, ó ní mo fi lè rán ẹ ní secondary school jáde. Ọlá ti dá mi dúró reluwé, kò sí nǹkan kan mọ́. Ìwọ dẹ̀ ti bẹ̀rẹ̀ iṣẹ́, mo ti sọpẹ́ tèmi nìyẹn pé ìjẹ́ ìmú ìrọ̀rùn. Ó wá lọ wá bọ̀ wá sọ pé ẹ o ò ṣiṣẹ́ mọ́. Ó wá tó lọ ń pòwe pé ẹrú ní bàbá ọ̀nà lójì. Àwọn fọ́fadà tiwa ẹrú ni wọ́n. Bẹ́ẹ̀ ni àwọn tó bí èmi àti ẹ̀gbọ́n wọ́n ṣẹrú kú ni. Táìmù ẹrú kankan la wà ní jíìmù ẹrú la wà lẹ́yìn kó padà kó máa lọ ṣẹrú. Ṣẹrú kèmí wà ókè o. Kí ló fà yẹn?
Bọ̀dá mi, kò lè possible o, mi lè padà lọ síbẹ̀. Ẹ bá mi gbé bẹ́ẹ̀ náà, ẹ mọ̀kọ́ tó fojú mi rí, ẹ mọ̀kọ́ tójú mi rí, mi lè padà lọ síbẹ̀.
Kò pè mí, ó máa padà lọ síbẹ̀ yẹn ni o. Máa lọ ṣẹrú kínú ilé máa dùn, ó ti gbọ́.
Ẹ wo bọ̀dá mi, mi ò lè padà lọ.
Adétóun, padà wá síbí báyìí tó
Ẹ wo, ẹ fi mí sílẹ̀ já, mi lè lọ síbẹ̀ mọ́.
Jẹ́jẹ́ ẹni ló ní ṣé wọ́n máa kọ́ ló lọ́la o.
ẹ wọ́n mọ̀ yìí. Mo fọ́ tán pátápátá, mo fọ́ pẹ́kẹ́pẹ́kẹ́.
Ọlọ́run tó lọ́la ti mẹ́ni tí ó jogún ọ̀la.
Ìkókó ọbẹ̀ fọ́.
Asán láyé, asán láyé, asán láyé.
Ṣé bọ̀dẹ̀ máa gbélé ìṣá?
Ilé náà ti dà ọ́.
Kékeleke tó ṣe pẹ̀lẹ́, aṣọ rẹ̀ funfun ni.
Mo tiẹ̀ láì kọ́ lọ tí mo ló máa ń.
Àparò tó ṣàgídí, ó padà kan láṣọ ni.
Ọ̀rẹ́ mi àbúrò rẹ̀.
Ẹbí wọn kí ló sọ wọ́n dòní kan.
Látọjọ́ tí mo ti ń gbọ́ Màdúrà Màdúrà. Mo bí owó yín máa wọ́n ni pé kò tiẹ̀ sí fáwọn mẹ̀kúnnù báyìí.
Ah, rárá o. Ah, ọjà mi cheap o. Ọjà tẹ́ bá dẹ̀ rà lọ́wọ́ mi, ẹ lè rí káàkiri.
Ọ̀rẹ́ mi àbúrò rẹ̀.
Ṣé mi ò sọ fún ẹ? Ṣé mi ò sọ fún ẹ wípé kò sí nǹkan tó wá sọ́dọ̀ Màdúrà àgbà tó ò ní rí? Àti wípé ọjà àǹtí mi tó ń wo yìí, ṣọ́ọ̀bù wọn yìí, ọjà wọn ò kì wọ́n rárá. Nígbà tí èmi dẹ̀ ti mọ irú level party tó fẹ́ ṣe, ìtura ẹ̀ ni mo ṣe insist pé Màdúrà ni kò ti wá máa ṣọ because mo pa àwọn ọ̀nà máa fún ẹ ní the best. Ọlọ́run, sórí ọ̀rẹ́ mi, ìwọ náà wọ aṣọ yìí sí. Kò sí gómìnà tó máa fún láṣọ yìí. Kò sí àwọn senators náà tó máa fún ní aṣọ yìí pé òun ló mú fún party.
Ọ̀rẹ́ mi,
Ọ eléyìí, ọ eléyìí tí wọ́n bẹ jiyàn pé kò wá òkè.
wọn ò tiẹ̀ tó bẹ́ẹ̀.
Ọlọ́run kò lè yí owó tó máa pè fún ọ yẹn lọ́wọ́ kan náà máa gbà lọ́wọ́ ẹ̀.
Èmi wá tiẹ̀ fowó tèmi sí. Ṣé mi wá nílé ẹ̀kọ́ wo ni?
Wá wá wá, máa fowó tó pọ̀ sí o.
Ó ní àṣẹ.
Má jẹ́ káwọn èèyàn máa sọ pé ọjà Màdúrà ó ti wọ́n ju, ó ti wọ́n ju o.
This is beautiful. Ẹ mo tẹ̀ sí wa confused, ọ̀rẹ́ mi àbúrò rẹ̀, wo la máa mú báyìí.
Ìwọ wo lè ẹ wo, ẹ fẹ́ ká fún ìdílé ìgbà tí lè jọ kọ́ lọkùnrin gangan. Nínú obìnrin ló ní àbálòpọ̀.
Obìnrin ló ní pink now.
Ẹ wo, ó máa padà wá kó àwọn ilé.
Ẹ parọ́.
Tó bá ti rẹ́dì, tó bá fẹ́ kó àwọn aṣọ yẹn, àwọn abayín gbogbo iye tó bá fẹ́ pátápátá, ọ̀dọ̀ yìí ló ti máa ọ̀dà ẹ̀.
Ẹ bá wa tọ́jú ẹ ká máa rà pọ̀ o.
Oh, serious.
Kí ló ń dúró ṣe?
Ẹ wo,
Ẹ ṣeun gan àti ẹja máa wá.
bàbá tí mi màmá rí yín o.
Ṣe mà kí a lọlé.
Ẹ ṣé o.
Dáhùn ẹ ṣe.
Àbúrò mi, kí ló ṣẹlẹ̀ òun rẹ̀? Ṣó ṣe rí sìn ni?
Ẹ no problem, jẹ́ àlọ́ra pad. Kí ló ṣe?
Ẹ wo, àǹtí mi, mi ò ní parọ́ fún yín. Ṣé rí kíní tẹ̀ ń wọ yìí? Òní yìí ló pé 9 days tí mo ti ń ṣe period tó kọ̀ tí ó stop.
Eh? 9 days.
Tọ́lání.
Bàbá.
Lórí àlá tó ọlọ́ọ̀lá sí ọ̀gá rẹ̀, àlá tó léwu ni, àmọ́ mo ti bá yín ṣètò.
Bẹ́ẹ̀ni. Ẹ ṣeun bàbá, mo jẹ́rìí yín. Mo mọ̀ wípé gbà tí mo ti ṣàlàyé fún yín, ọkàn mi ti balẹ̀ pé kò ní sí ewu.
Kò tiẹ̀ ní séwu.
Ẹ ṣeun.
Àlá burúkú ò ní í ṣe mọ́ wọn lára.
Okay. Ṣé ẹ ṣó
Kò séwu, kò séwu. Ìkìlọ̀ wà ń bẹ o. Bó ti wà lọ́wọ́ rẹ̀ ń kò gbọ́dọ̀ kanlẹ̀. Títí tó fi dọ́dọ̀ ọ̀gá rẹ̀ kò gbọ́dọ̀ kanlẹ̀. Títí tó fi mú fọ́gá rẹ̀ náà kò tún gbọ́dọ̀ kanlẹ̀.
ẹ jẹ́ n fi sínú báàgì.
Títí tọ́gá rẹ̀ ó fi lò ó, wọ́n bù sínú omi, òun àtìyàwó ẹ̀ wọ́n wà fi wẹ̀. Kò gbọ́dọ̀ kanlẹ̀ kò tó lò ó. Tẹ̀mọ́ létí o, tẹ̀mọ́ létí o, kò jù bẹ́ẹ̀ lọ.
Ẹ bàbá, ẹ jọ̀ọ́, mo wá ní ìbéèrè. Àìbá mọ̀ ó lè ṣe kanlẹ̀ àbí nǹkan, kí ni àtúnṣe?
Ah!
Kò lẹ́rọ̀ o, kò lẹ́rọ̀, ó léwu o. Tọ́lá ní ó léwu o. Bí mo ti ní kó o jẹ́ kán lò, bẹ́ẹ̀ ni kán lò ó.
Kò ṣáà gbọ́dọ̀ kanlẹ̀.
Kò gbọ́dọ̀ kanlẹ̀.
Ẹ bàbá, another thing tó tún wá wà very important tí mo fẹ́ kẹ́ bá mi yọ sẹ́gbẹ̀ẹ́. Tíyàwó ìtẹ́ tún fi kún ni. Ọkọ nìkan lèmi wà after, ọkọ nìkan ni mo kí ẹ̀ fún. Kí ló kàn mí pẹ̀lú ìyàwó kan tó bá ṣe kó ṣe? Ẹ bá mi yọ ṣe, ẹ jẹ́ kọ́kọ́ nìkan dá lò.
Tọ́lá ní kò ṣe é dá lò, àfikún òun àtìyàwó ẹ lò, pàápàá ìyàwó ẹ yẹn gangan gan. Tọ́lá ní sàbólògùn ti wí.
Àwọn méjèèjì lọ́wọ́ jọ̀dọ̀.
Bẹ́ẹ̀ ni.
Àwọn méjèèjì.
Bẹ́ẹ̀ ni.
Kọ́kọ́ nìkan má dá lò.
Àwọn méjèèjì ni.
Bàbá, ẹ ṣeun.
Tọ́lá ní bí mo ti sọ fún ẹni kó o jẹ́ kán ṣe ṣe o.
Màá ṣàlàyé fún wọn, màá ṣàlàyé fún wọn.
Kò burú.
Ẹ ṣeun bàbá, màá tún kàn sí yín.
Tètè mọ́ lọ torí mo fẹ́ àwọn.
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, mo dúpẹ́ o.
So orí system ló ṣe wà látẹ̀kàn tí mo rò pé ó máa bá mi review fáìlì.
So, ọ̀dọ̀ ọ̀gá ni wọ́n wà látẹ̀kọ̀.
So kí nìyẹn ní ṣe?
Kí ló ń ṣe bẹ́ẹ̀? Kò sí nǹkan tí ò ní ṣẹlẹ̀ lọ́fíìsì ẹni tó ṣerú ẹ̀ lọ́jọ́ sí. Àmọ́ ibi tó wà báyìí. Well, mo jẹ́rìí ọ̀gá tí mo ní ṣá. Kò kú gba rubbish, Mr. No Nonsense.
Anyway, ìwọ ló mọ̀. Wọ́n tó bá ṣe tán, bá mi check.
Hello, báwo ni? Báwo ni nǹkan? Ṣé ọ̀gá wà lọ́fíìsì?
Kí ló ṣẹlẹ̀?
Ọ̀rọ̀ kí ló ṣẹlẹ̀ kan mò ń bẹ̀ sọ, ṣé ọ̀gá wà nínú ọ́fíìsì wọn?
Yeah, wọ́n wà nínú ọ́fíìsì.
Yeah.
Good. Excuse me. Come back here. Ibo ló ń lọ? Ta ló fún yín ní order láti move? Torí pé ẹ̀kọ́ kúrò níwájú mi sìn, ẹ kẹ́sẹ̀ lẹ́sẹ̀, ẹ fẹ́ lọ sínú ọ́fíìsì. Ṣé fẹ́ sọ fún mi pé ẹ mọ protocols ọ́fíìsì kẹ́ tó kúrò mi? Ẹ mọ̀ bóyá kí n pe ẹ tẹ́ fẹ́ lọ bá kẹ́ tó lọ.
Hello, are you sick upstairs or something?
I am not sick.
Oh, èmi ló ń bá wí bẹ́ẹ̀ yẹn.
Hey, hello.
Ah!
This is an office, not market.
Stop talking to me like I'm not even talking to you in the first place. And you, ó dàbẹ̀ ni wípé orí ẹ̀yẹ kò ná gbòòrò, you are very stupid, you are daft. Èmi ló bá sọ̀rọ̀ bẹ́ẹ̀. Ó yẹ kí èmi ò bẹ́ẹ̀ lẹ́jọ́ ọ̀gá ẹ̀. Òun ni mo bá ṣẹjọ́, not reflect.
Ta nìyẹn? Jùmọ̀kẹ́?
Ẹ padà wá fún wa.
Jùmọ̀kẹ́?
Wo, ó máa tẹ́.
Sorry, sir.
Ó máa tẹ́. Ó máa tẹ́. Ṣé mi nìwọ náà bá wí bẹ́ẹ̀ yẹn? Èmi ló ń bá wí bẹ́ẹ̀ yẹn. Má wọlé mọ́ ọ́fíìsì máa mú ẹ.
Kí ló ṣẹlẹ̀? Kí ló fa ariwo wá sá nìyẹn?
Àǹtí Tọ́lání lọ́wọ́ à ń bẹ́ àwọn ló bẹ̀rẹ̀ sí ní pariwo, wọ́n láwọn fẹ́ rí yín pé nǹkan táwọn fẹ́ sọ ó wà very very important. So yes sir.
Tọ́lání.
Mi dẹ̀ mọ̀, mo ti ẹ̀ ń try láti sọ fún wọn pé ẹ busy, pé wọn ò lè rí yín, wọn ò dá mi lóhùn.
Kò dẹ̀ sọ nǹkan tó fẹ́.
Wọn ò sọ o.
Jẹ́ kó wọlé.
Wọ́n tó máa ń já owó lọ́wọ́ mi nígbà tí mo wà ń bí báyìí, ó lẹ́nu ọ̀rọ̀. Wà á rí.
Ẹ jọ̀ọ́, ẹ má fi mí kọ́rọ̀ sọ o.
Dandandandandan. Nínú ní títì.
Wọ́n ní kó wọlé o.
Sọ fún wọn fúnra rẹ̀, òun ló dúró yìí.
You see, ṣebí like me? Nonsense.
Ó ṣe school.
Kò mà sí nǹkan tí mo ṣe. Kí ni wèrè tí wàá ṣe?
Nonsense. Ẹ káàsán ọ̀gá. Adúpẹ́ fọlọ́run, mo wá rí yín ni. Thank you, sir. Ẹ wo ọ̀gá, nǹkan tó wà very important tí mo wá rí yín fún. Àfi bí nọ̀nà títì tó wà ní reception bó ṣe bẹ̀rẹ̀ sí ní disturb mi tó ń dá mi dúró nìyẹn ṣá. Ah!
It's okay, it's okay. Kí ni nǹkan tó fẹ́ rí mi fún?
Ah! Ẹ wo ọ̀gá, yìí ní sórí burúkú o. Ayé yín ò ní bàjẹ́ o. Ayé ò ní gbé yín lọ tọmọtọmọ tẹbí tárátárá tẹbí o.
Àmì.
Ẹ wo, àlá burúkú burúkú kan ni mo lá sí yín. Àlá yẹn lé gan débi wípé pàtẹ́mi gan máa tají báyìí, ogun bomi wá ni. Ẹ̀rù wa ń bà mí, àyà mi ń já. Ah! Àlá yẹn le gan.
Lálàá sí mi.
Oh, very terrible. Ah!
It's okay.
Bóyá mi ti jáde sí o.
Mm.
Ah! Mo jáde sí, mo tọ̀ àwọn àgbààgbà lọ.
Ah.
Yeah, because Ọlọ́run má jẹ́ ká rí nǹkan burúkú. Irú nǹkan bẹ́ẹ̀ yẹn tí effect ẹ̀ bá máa dé báyìí. Ah! Ó máa ń le.
So wo bí tí mo dẹ̀ rìn dé, most especially àwọn kì í bá tì tí mo lọ bá wọ́n wá fún mi ní nǹkan pé kí n fún mi ní. Oògùn ni o, abẹnú gọ̀ǹgọ̀. Bọ̀ ṣe rí nǹkan tí ẹ kàn máa ṣe, ẹ lò bí olóògùn ṣe sọ. Number one, ẹ má jẹ́ kó kanlẹ̀ tẹ́ bá fẹ́ lò, kò gbọ́dọ̀ kanlẹ̀ títí tẹ́ máa fi lò. Ẹ kàn sọ sínú omi, àtẹ̀yin àtìyàwó yín ẹ fi wẹ̀. Tẹ́ bá ti ṣe yẹn, gbogbo ibi everything tó bá ń dàbí jàǹbá tó ń bọ̀ lọ́nà, gbogbo ẹ ti rè lọ nìyẹn, ó ti tán, ogun ṣẹ́ nìyẹn.
Tọ́lání, this is very thoughtful of you. I mean, ó lálàá burúkú sí mi. Ó tiẹ̀ tí wàá dúró kó sọ fún mi, ó tún wá sáré tètè bá mi jáde sí i. Ó tiẹ̀ wò wípé mi ò ṣiṣẹ́ lọ́dọ̀ wọn tó bá máa kú kọ́ kú.
Ah no, èmi ò ń ṣèyàn bẹ́ẹ̀.
That's very good.
Èmi ò ṣe bí wàá mi ṣe rí nìyẹn.
Ah, mo dẹ̀ appreciate ẹ̀ gan.
Ẹ ṣe.
O mọ bí mo ṣe appreciate ẹ̀ tó, mo appreciate ẹ̀ gan. In fact, màá appreciate ẹ̀ pẹ̀lú cash kó tó lọ.
Ẹ̀yin ẹ̀kan ṣáà lọ lò. Tẹ́ bá ti lò bólógùn ṣe sọ, tí everything bá ti wá down to everything ti normal, bóyá ẹ̀kan lè appreciate me, but for now, no.
Thank you very much, mo appreciate ẹ̀. Ṣé òun lélẹ̀?
Ẹ òun lélẹ̀.
Oh, that's fantastic. Wọ́n ní kò gbọ́dọ̀ kanlẹ̀ àbí?
No.
Ó yá dìde. Dìde. Tẹ́lẹ̀ ṣe ní òpè. O mú oògùn wá láti há mi àti ìyàwó mi. O tún wá ní oní effrontery láti wọ ní ọ́fíìsì mi wá. Wá fún mi pé kí n lò ó. You are a bastard. Yes.
Ṣé ṣùgbọ́n mo ṣáájú yín, kí ni Ah, o lè
ó ti sọ̀rọ̀, mo lè fọ etí ẹ o. Yes. Mo lè fọ etí ẹ for the first time in my life. Màá wà violence lórí obìnrin.
Ah no.
Kí ni gbogbo yẹn? Ó yá, mu mu mu.
Ọ̀gá.
Ó lè jákòó kúrò lọ́fíìsì.
Ẹ ti bògùn jẹ́, kí ló dé tẹ̀ ṣe báyìí?
Get out.
Ọ̀gá, ẹ lò bẹ́ẹ̀. Ah.
Bastard! Ó dẹ̀ tún láyà. Fẹ́ ṣoògùn sí mi tí wàá mú wá fún mi kí n lò. Imagine. Yes, ta ni ẹ?
Èmi ni sir.
The man.
Sir.
Ẹ wọlé, mi ìtìlẹ̀kùn.
Okay, sir. Ẹ yà sir.
The man.
Ọ̀gá. Yes, sir. Yes, sir. Yes, sir. Good afternoon, sir. Yes, sir.
Ṣé o sì?
Ah, mo fẹ́ rí yín ni sir. Bẹ́ẹ̀ni.
Ẹ jókòó.
Ah, ẹ ṣé sir. Ẹ ṣé gan sir. Ẹ dákun ọ̀gá, ẹ lẹ sir.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ sir. Ẹ má bínú sir o. Sẹ́ni tí mo ṣàkíyèsí nǹkan kan ni. Mo sì rí pé ọ̀gá dáadáa lẹ jẹ́ sí mi. Torí náà mo ṣe ní pé kémi ò bí yín bó ti jẹ́. Ẹlẹ́nu ọjọ́ mẹ́ta yìí, gbogbo àwa tá à ń bẹ lé la ṣàkíyèsí pé àrímọ̀dámú lé. Àmọ́ yé èmi gẹ́gẹ́ bí ọmọ rẹ̀ àgbà pé nǹkan kan ṣẹlẹ̀. Mo ní kó dàbí pé ọ̀rẹ́ màdámù àbí nǹkan kan tí kò sáwọn aráalé tó kù náà wọ́n kàn mọ́ báwọn mí sí màdámù ni. Tó bá ń ṣẹlẹ̀ ní ẹjẹ́ á mọ̀. Ẹ ti sí dáadáa ju báwọn lọ́nà ayé ti wà. A ò gbọ́dọ̀ lájúlẹ̀ ká mọ̀ wò báyìí. Kí ló ń ṣẹlẹ̀ gan bó màdámù wà?
The man.
Ṣá.
Àgbàlagbà tẹ jẹ́ kò ní mú mi farapamọ́ fún yín.
Àmì ṣá.
Ẹ jẹ́ ká gbàgbé pé èmi lọ̀gá yín àbí nǹkan kan. Ó rẹ madam lóòótọ́. Ó rẹ gidi ni. Irú àìsàn tó wá ń ṣe gan-an ṣe ló dàbí pé mi ò gbọ́dọ̀ ẹ̀ rí. Hospital tó dẹ̀ wá yẹn, ojoojúmọ́ ló ń fẹ̀jẹ̀ sí lára. Bẹ́ẹ̀ni, nítorí pé àìsàn tó tiẹ̀ wá ń ṣe yẹn, èmi ò gbọ́ rú ẹ̀rí, mi ò rí rú ẹ̀rí.
Kí ló dé?
Àmì àwọn dókítà gan ò lè fẹnu sọ fún mi pé ó ti sú wọn ní. Ó ti lé ní oṣù kan sìn tí madam ń ṣe nǹkan oṣù tí ò dẹ̀ stop. Bẹ́ẹ̀ni, mi ì rí irú àìsàn yẹn rí. Àwọn dókítà gan-an wọn kàn lè fẹnu sọ fún mi pé ó sún àwọn.
Ẹ wá sì gbé wọn sọ́dọ̀ àwọn dókítà náà.
Hospital náà ló máa gbé sí.
Ọwọ́ ayé ti bá madam straight. Ó ti bá wọn tààràtà.
Ayé.
Bẹ́ẹ̀ni. Nǹkan tí ń ṣe ọ̀gá, nǹkan ṣe yín ọ̀gá. Ṣe kí o pẹ́ jù.
Èmi ò wá mọ̀ pé ayé kan ń ṣèyàn kan àbí.
Ọ̀gá, ẹ wò, ayé ń ṣèyàn, ayé anamọ́náyé. Ẹ wò, ayé ń bẹ èèyàn wà. Ọ̀gá, ó kù jẹ́ ká tó madam sick, ẹ̀jẹ̀ 15 days. Madam. Oh. Láti oṣù kan sẹ́yìn ni.
Oṣù kan sẹ́yìn ìyàwó ẹ̀gá rẹ̀ ti ń ṣoṣù.
Wọn gbọ́ rí, wọn rí rí.
Níbi tí mo dàgbà dé yìí.
Ìyẹn ti kú lójú lásán.
Ìwọ náà sọ bẹ́ẹ̀. Ohun tí mo sọ fọ́gà gan-an nù. Kí ni yóò sọ ojú lásán o? Àwọn kan ti ń na màdàmú pàṣán. Ń na pàṣán. Ọmọ sì yẹn o. Nítorí pé ọ̀gá mi dá sí mi, mo ṣe wò pé kí n sáré bá wọn jáde sọ̀rọ̀ ti bẹ́lẹ̀. Ah, dákunjọ, gbogbo ọ̀nà tó ń bá mọ̀ pátá. Mo fẹ́ dá ìdùnnú padà sínú ọkàn ọ̀gá mi. Mo sì fẹ́ kó ọ̀gá mi ó sọ pé ọ̀tán.
Ọ̀gá rẹ̀ ò ní ṣubú.
Gbogbo ọ̀nà táwa gbé gbà wọn ló kọjá mọ́.
Ọ̀gá rẹ̀ ò ní ṣubú. Àmọ́ ju gbogbo ẹ̀ lọ, ẹ gbéyàwó ọ̀gá rẹ̀ wáyà yín. Torí ọgbọ́n òdìgí o.
Àgbẹ̀ màdàmú wá síbi.
Ọgbọ́n òdìgí láìrókùn àfi kí ẹ gbé wá sídìí alálẹ̀. Ó sì dá mi lójú pé tó bá dìde alálẹ̀ hàn yín, gbogbo ibi tọ́rọ̀ náà bá ti wọ́ wá, bó bá ti jẹ́ àwọn alálẹ̀ ó fi hàn wá.
Ààrẹ kájẹ́ rẹ̀ ńlá.
Àfi kẹ́ ẹ gbé wá o.
Ààrẹ ńlá sílé yìí.
Tẹ́ ẹ bá ti gbé dédé alálẹ̀, tẹ́ ẹ gbé dédé alálẹ̀, tọ́wọ́ wọ́ hàn yín wá, ó dá mi lójú yóò gbádùn.
Ẹ̀gà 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 ẹ̀gà. Wàá dùn mí wípé èmi fẹ́ kí n ṣe kínní ní bòńkẹ́lẹ́ ni fúnra mi, kí n kọ́ra sí fọ́gà. Ọ̀gá dá gangan tó tọ́ ni. Àwọn bó ti wí náà kò sí wàhálà, kí ìyàwó sá ti gbádùn. Ọkàn mi balẹ̀ ọ̀sẹ̀ nǹkan.
Ó yàn ó, ó yàn ó.
Ìyá mi ló fún mi lọ́bọ̀ kan, wọ́n ní màá fi lóhun sóhun lógúnde sálàyé. Mo dòkè lúkúmọ́ mi gbọ́rọ̀ tìtìtì. Òun ló mú wọn àgbààgbà mẹ́fà. Wọ́n nípa kíní ń dá. Mo nípa ọ̀tá mi ni. Mo wá jáwé arímá jàgán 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 lóhun àjà. Ẹnìkan jàjà kọ́ máa ń kẹta lù oṣù olè ní bá ń korí rẹ níbi. Ẹnu ọ̀sọ̀rọ̀ kọ́ máa sọ̀rọ̀ fún wọn. Àjẹ ilé báyìí ní bá ń korí rẹ níbi. Ẹnu ọ̀sọ̀rọ̀ kọ́ máa sọ̀rọ̀ fún wọn. Tó ti dàgé kojò, ó ti dewé ẹgẹ́lẹ́, ó ti di labẹ́labẹ́. Wọ́n gbọ́dọ̀ fọ̀rọ̀ wọ́ rẹ wọ́ ẹni o. Tó ọ̀yẹ̀là ọ̀yẹ̀là àwò tí wọ́n bá yìí lọ́mọdé wo dígí alẹ́.
Ìwà rèé o.
Ìwà.
Ọmọbìnrin sọ̀wà nù. Ó lóun ò mọ orí ọkọ wáyé. Arábìnrin yìí òun ló fi wà lóye kó bára rẹ̀ o.
Ṣó tán, mo mọ̀ kó máa ṣìwàwù, mo mọ̀. Ṣé gbogbo àwọn tó bá wa ṣiṣẹ́ pátápátá, kò sí èyí tí ò possible kó ṣìwàwù sí? Mi wàá mú èyí tó jẹ́ pé ó ń bínú sínú gbogbo wọn. I mean, bó ṣe máa ń ṣe nìyẹn. Mo dẹ̀ máa ń sọ fún un. Ta ni mo wá mọ̀ tó jẹ́ nínú gbogbo àwọn tó ń bá wa ṣiṣẹ́ báyìí?
Àgbàlagbà kan ní ń wò yìí o, ni wọ́n fi ń wò mí lójú, ní mò ń wò lójú àwo mi yìí o.
Àgbàlagbà ni wọ́n ṣẹ̀.
Àgbà.
Àgbàlagbà kan ńlọmọdé yìí ṣe o.
Àgbàlagbà wọn ṣẹ̀.
Àgbàlagbà ni o.
Àwọn àgbà ló ń nà wọ́n lẹ́rẹ́.
Bàbá.
Ṣá.
Ò ń ṣe mí, ó dẹ̀ tún ń gbà mí. Kí ló dé? Nígbà tí ìyàwó mi ṣẹ̀yìn, ẹ sọ fún mi, ẹ ní láti sàsí tó tó báyìí.
Ọ̀gá.
Yes.
Èmi ṣe yín mọ̀ ń gbá yìí bí ibo ẹ má mọ̀ tójú mi mọ́ ti ẹrù tí èsè tèmi kẹ́ ẹ mọ̀ tì mọ́ lọ́rùn ẹ mọ̀ rọ́pù mi ọ̀gá.
Ẹ̀yin wọn bẹ́ẹ̀ mi ti fẹ́ràn yín tó ẹ ká àwọn òwò ló sì sọ̀rọ̀.
Ẹ̀yin ẹ ṣe sùúrù, ẹ̀yin kì í ṣòun.
Ẹ wo, ẹ má dáhùn jáde, àwọn nìkan ní bàbá, àwọn nìkan làgbàlagbà tó ń bá wa ṣiṣẹ́.
Kì í sọkùnrin lèmi ń wò lójú àwò mi yìí o. Ẹ ní àgbàlagbà obìnrin kan níbi iṣẹ́ yín ni.
Obìnrin.
Obìnrin ni o.
Ẹ obìnrin wà nínú àwọn tó ń bá wa ṣiṣẹ́, ṣùgbọ́n kò sí àgbàlagbà obìnrin kankan bẹ́ẹ̀. Ẹ àgbàlagbà kan tó wà bẹ́ẹ̀ ni.
Ọ̀dà ọ̀dà, ó ní ohun tá a ṣe. Wọ́n ní bẹ́rù bá kọlẹ̀ tó kọ òkè, ó tún níbi kan tá a darí sí. Bọ́ bá sì rú ni lójú, àpilẹ̀.
Tó òpèrègèdè báyìí, òpèrègèdè òpèrègèdè, ọ̀yẹ̀là ọ̀yẹ̀là, bẹ́lẹ́gẹ́dẹ́ bá tán náà nínú ọ̀yẹ̀là.
Mọ́ gbé mọ́ gbé ẹsẹ̀ rẹ̀ tí táyà kò sì gbé mọ́ gbé mọ́ gbé pàǹpàràrà pàǹpà ẹni tẹ́sẹ̀ rẹ̀ bá ti wúwo ni. Who's that? Who's that? Àwọn ènìyàn sílẹ̀. Lẹ wá sílẹ̀kùn lẹ wọlé bá láìsí pé mo ti ní come inside. Àwọn ajá ọ̀dọ́ wọn gbọ́ wọn gbágbó.
Ẹ má bínú sá, ẹ má lẹni wálé ni.
Ajá àfọ̀mọ́ ni pé
Nígbà tí mo wá níjẹjọ ní ọjọ́ Thursday tó kọjá.
Àwọn ni ẹ wálé.
Ẹ wá ní tó bá ti di Thursday ni pé kí n tètè wá.
Láti wá wọṣẹ́.
Bí ẹ ṣe máa ràn mí lọ́wọ́ náà ni. Ìrànlọ́wọ́ náà ni mo tún bá wà.
Ẹ tún bá ràn lọ́wọ́ wa. Kí wá fún yín lówó.
Ẹ ṣàánú mi.
Ṣé mo sọ ní ìjọ ọmọ sọ pé kẹ́ ẹ wá lónìí?
Níjọ́ Thursday last week ni.
Ìjẹjọ. Ṣé nígbà tẹ wá ń jẹjọ tí mo ní pé kò sówó lọ́wọ́ mi pé kẹ́yìn ó di ọjọ́ Thursday tí ń bọ̀ o, ẹ wá fi sọ́kàn.
Sọ́kàn sàdéhùn ni sà. Ẹ̀yin náà lẹ ṣàdéhùn fún mi.
Ìyàwó, ẹ wo bí ẹ mọ tó ṣẹlẹ̀. Èmi kàn sọ yún fún yín nítorí pé mo rí pé condition tẹ wà nígbà náà, mo rí pé condition yá yìí ó lè ṣeé ṣe kẹ́ kó ní ìkẹlọ́rẹ́ bínú kó kànga àbí kẹ́ kó sẹ́nu ọkọ̀, kẹ́ ẹ má bàa ṣe bẹ́ẹ̀.
Ẹ dákun, ẹ ṣàánú mi.
Ọlọ́mọdé sọ̀rọ̀ sọ, kẹ́ ẹ má bàa ṣe bẹ́ẹ̀ lèmi ṣe ní kí nǹkan fi yún tu yín nú. Èyí wá mú yín, ẹ wá fi sọ́kàn, ẹ wá sì ń kí ẹ sọpọlọ pé ọba àdìjọ tọ́sídẹ̀ẹ́ ẹ̀ẹ́rẹ́ gbowó bì kan.
Àdéhùn ni, àdéhùn ni, àdéhùn sì lágbára bẹ́ẹ̀ ṣe ń wò yìí.
Ẹrú Ọlọ́run ni, ẹrú Ọlọ́run.
Kò dẹ̀ ní sí, kò ní rẹ̀yìn lágbára Ọlọ́run.
Ẹ
Kò ní sí, kò ní rẹ̀yìn.
kò ní sínú, kò dé bẹ́ẹ̀ n bá fún yín lówó ní ìṣẹ́ tó wájú ọ̀rẹ́ mi.
Níṣẹ́ tẹ́ bá ní wá náà ni màá tún padà wá. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Ebi ò ní pa yín. Ẹ ní ráre kẹ́yìn ọjọ́ ayé yín.
Àmín.
Ebi àárọ̀, ebi ọ̀sán, ebi alẹ́ ò ní pa yín tọmọtọmọ.
Amen.
Ẹ jèrè àwọn ọmọ yín.
In Jesus name.
Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Ẹ ṣàánú mi.
Mo ti gbọ́, mo ti gbọ́, ẹ má wọrí, mo ti gbọ́, mo ti gbọ́ yín.
Ẹ jọ̀ọ́, Ọlọ́run á ràn yín lọ́wọ́. Ebi ló ń pa mí.
Ẹ mọ̀ tẹ̀lé mi.
Ah, kí n tẹ̀lé yín?
Ìyá wa. Irọ́ o, ẹ tẹ̀lé ọkùnrin wọlé. À ó léwu, ó léwu ìyá wa, ẹ mọ̀ tẹ̀lé mi.
Ó dáa, mo ti gbọ́.
Ibi tára mi ti ṣe kí ni ti kọ́. Ẹ mọ̀ ń bọ̀.
Ó dáa, ẹ ṣeun.
I'm coming. I'm coming.
Ọlọ́run ṣàánú mi, Ọlọ́run ṣàánú mi.
Mọ̀ ń bọ̀ o.
Ah, okay sir, okay sir.
Ẹ mọ̀ kọjá bẹ̀rù ajá ń bẹ́nu lé o, kò sí mójú ẹnì kankan o.
Mo ti gbọ́, mo ti gbọ́.
Èmi mo sì dàtọ̀ sí àbí.
Ẹ̀yin ni, ẹ̀yin lẹ́ni wá lónìí.
Okay.
Àmọ́ fọkàn sí.
Ìjọba Olúwa rẹ̀ náà ní ìsìnkú Ọlọ́run máa jẹ sàdéhùn sí i òbí àti ti mú un lóhùn. Ìyá wa ẹ ǹlẹ́ òun ni ohun tọ́lọ́run bùn mí, òun lèmi náà bùn yín.
Ah, ẹ ṣeun. Ẹ ṣeun. Ah, ẹ ṣeun, mo dúpẹ́. Ẹ́ èmi nìkan tán. Ah, ẹ ṣé o.
Bọ́ bá ń bẹ lọ́wọ́ mi jù báwọn lọ́wọ́ fún yín.
Ah, ẹ ṣé, mo dúpẹ́.
Ẹ Ọlọ́run ló lọ pẹ́.
Ah, Ọlọ́run á máa ràn yín lọ́wọ́ o. Àṣìṣe ọmọ ní bá yín.
Àmín o.
Ọlọ́run á dẹ̀ máa pèsè fún yín.
Amen in Jesus name.
Ọ̀rọ̀ mi ò ní sú yín lágbára Ọlọ́run. Ṣé wàá rí inú ilé tẹ wá, ilé tẹ máa kọ́ ajẹ́rè yìí lọ o. Kékeré lọ́lọ́run máa ṣe lé inú ilé tẹ máa kọ́ lágbára Ọlọ́run ọba. Ṣé wàá rà àwọn mọ́tò ńlá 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 ìgbàlódé tí yín máa pọ̀ jẹ́lẹ̀ lágbára Ọlọ́run.
Ìyàwó ẹ̀dùn ẹ mọ̀ sí yẹ̀yẹ́ mi.
Ah,
Wọ́n kọ ilé bàtàbàtà báyìí, wọ́n sì ra àwọn kọ tọ́yì lẹ́ńsọ̀ wọn àbí ọkọ̀ oníke kéékèèké wọn.
ah, àwọn mọ́tò gidi tuntun ìgbàlódé tó ju eléyìí lọ ẹ máa rà.
Wọ́n rà á.
Àwọn ọmọ yín náà máa ṣe bẹ́ẹ̀ ni
Wọ́n sì kọrú ilé yìí. Ẹ mọ sẹ́tọ̀ ga mi ṣe. Ṣé inú iṣẹ́ náà ní ti kọ́ gbogbo ẹ̀ ẹ̀yẹ tán mi. Àti pé gan pàápàá bẹ́ẹ̀ mi bá lówó tó lè kọ́ gbogbo owó ilé.
ẹ máa kọ́.
Wọn ò lè kọ́ o, wọn ò ní kọ́ o.
Kí ló dé?
Ṣé ẹ mọ èjì mi sá? You know my age.
Ẹ má rora yín pin.
Wọn ò rọra mi pin. Bí mo ti wà ní ìsìn ẹmọ iye 70 tí mo ti lé báyìí, mo ti lé 70. Tí n bá wá ṣẹ̀ṣẹ̀ wá fi ọjọ́ orí yìí ní ìsìn kí wọ́n sọ pé wọ́n fi kọ́ àwọn ilé yìí. Ọdún mélòó ní fi gbé bẹ́ẹ̀ tí fi kú? Wọn ò lè ṣe é. Bí n bá bí lówó tó lè kó ilé mẹ́wàá, wọ́n mi jẹun ni.
Ṣé àìní gbàgbọ́ ni?
Mo nígbàgbọ́.
Ọlọ́run á ṣe tó jù bẹ́ẹ̀ lọ.
Ìgbàgbọ́ mi jò ti lọ. Wọ́n mi ẹ wo bí n bá lówó wọ́n fi sátẹ̀lù bọ́jọ́ sílẹ̀.
Ọlọ́run á ṣe.
Ẹ wá mọ̀ lọ, ẹ bá wọlé, ẹ bá yẹ kó dúró pọ̀.
Ẹ dúró ná, ọjọ́ wo ni kí n tó padà wá?
Bá yín bá ti pọ̀ nísìnyí, ẹ mọ̀ rẹ̀ sì ṣe pé ẹ wá mọ̀ lọ.
Ọjọ́ wo ni kí n tó padà wá?
Ẹ tún fẹ́ padà wá.
Ah, má jẹ́ ọ̀rọ̀ mi sùn.
Ẹ mọ̀ wọ̀rí, ẹ tẹ bá dìrọ̀ ẹ mọ̀ wọ̀rí, wọ́n pè yín. Wọ́n pè á, ó kàn jẹ́ pé mi gan fẹ́ lọ ilé ọdún. Bá di méèkì tó dé, ẹ mọ̀ lọ.
Ah, ẹ má tí ì lọ ẹjọ́, ẹ má tí ì lọ ẹjọ́. Ẹ jẹ́ kí n ṣe ìpadà wá ná ẹjọ́.
Ẹ mọ̀ lọ, ṣẹ́gbọ́.
Ebi ò ní pa yín o.
Àmì àtẹ̀yìn náà kára káwọn ọmọ ṣẹ́gbọ́, ṣẹ́gbọ́.
Ẹ ṣeun o.
Láì ṣe ìyá alájọ, ẹ̀tún níjó lẹ́tùn padà wá. Wọ́n mọ̀ mọ́ fún yín lówó, fún yín lówó. Lórí mi fúnra mi gbà. Adìẹ ńlá gun o. Ìyá yóò mọ nǹkan kan.
Ẹ mọ́mí, ẹ gbà. Ẹ wá tètè máa lọ ilé báyìí, kẹ́ tètè lọ bá ọmọ yín kó lè rí nǹkan jẹ. Mo gbà ládùúrà wípé Ọlọ́run á bá yín fún lálàáfíà lágbára Ọlọ́run.
Àmín Ọlọ́run. Ah, sísí mi, bó tilẹ̀ wù kó pẹ́ láyé tó, ìdààmú ò ní kángun ọ̀rọ̀ ẹ lágbára Ọlọ́run.
Á dẹ̀ dirú àdìgbà mọ́ yín lọ́wọ́.
Ó ṣé, mo dúpẹ́, Ọlọ́run á fa ẹ lọ́wọ́ sókè.
Àmín, àmín mà.
Àwọn kéèké pọ̀ gan-an. Ẹ̀sà ẹ̀sà ẹ̀sà. Àwọn kan tó àwọn ọmọ bóyá àti dáná sun ẹ̀kúnlé bẹ́ẹ̀ làwọn. Kílẹ̀ fẹ́ fi ṣe sẹ́? Kílẹ̀ mọ́ fi ṣe?
Owó nìyẹn.
Owó ni ke.
Mo mọ̀ ta ni títà ni.
Kò mà sí nǹkan táyọ̀ ọmọ Nàìjíríà mọ̀ lè sọ̀dọ̀ owó. Ike táwọn kan mọ̀ ń dànù ni. Ọkẹ́yìn kùnlé bẹ́ẹ̀ wọn a máa ń dáná sun ni. Àjẹ́ mú yín lọ.
Ẹ jẹ́ fún ẹ fún mi.
Àwọn pọ̀ gan-an. Ẹ rò oríṣiríṣi. Ẹ máa ń dànù sílẹ̀ o. Ẹ rí. Ẹ káàbọ̀ mà.
Torí ẹ̀ mo ṣe sáré kí má bàa pẹ́ ni, kí má bàa pẹ́ mo ṣe sáré. Bẹ́ẹ̀ ni, ẹ káàbọ̀. Wọ́n wá sáké, wọ́n wá sáké.
Kí ló ń ṣẹlẹ̀ bí? Màmá, ta lè béèrè? Ta lè béèrè ń bí?
Ọ̀gá.
Báwo ni gàrí mi ṣe dọ́wọ́ yín? Ẹ má dà mí lóhùn. Ta ló gbé nǹkan tó wà lọ́wọ́ yín fún yín? Kí máa ẹ sọ̀rọ̀ náà?
Ike ni wọ́n sọ fún mi pé wọ́n sa, èmi ò mọ bí kése wá di gàrí mọ́ wọn lọ́wọ́ o. Wọn mọ kankan pa ẹ̀ rárá, wọn mọ.
Tó.
Adétọ́, Adétọ́, ọ̀gá ń pẹ́ ọ, ike lèmi wọ̀n tí wọ́n sà, ike.
Dá mi lóhùn. Are you so all right?
Mo máa sọ̀rọ̀ mà.
Ok, mo ń gbọ́.
Ṣiṣẹ́ rí tí mo ṣe ń ṣiṣẹ́ nulẹ̀ ni mo rí tẹ́nìkan tó pè mí. Wọ́n wá sọ pé kí n jọ torí Ọlọ́run, nítorí ojú ló rójú ṣàánú, pé kò sí nǹkan táwọn fẹ́ jẹ àti pé ọmọ àwọn sì kí ó wà nílé, kò dẹ̀ tí ì jẹun látàárọ̀.
Ok, torí pé ọmọ wọn sick ló ṣe ní God nínú lẹ́yìn ló lọ gbé oúnjẹ mi ló fi ń tọrọ, right? Oh my God.
Rárá ma.
Demand.
Sá mọ́.
Ah, mo mọ̀ pé àgbàyà nìyí, àgbàyà nìyí, bẹ́ẹ̀ máa ṣe ní tí wọ́n fi oúnjẹ mi tọrọ.
Ìyẹn ni òye mi. Àní ike lásán ni wọ́n láwọn ó sà, wọ́n ní ike ń dowó. Èmi sì ní bó lẹ́tì á ṣe tí ike ó mọ̀ dowó, mo sì mú ọ lọ síbi tí a ti ṣe fákìrì ike lẹ́yìn.
Ó ti tó. Àgbàyà òṣì ní ẹ jẹ́ kí mi máa lọ, ẹ jẹ́ kí mi máa lọ. Yẹ ẹ jẹ́
Ajé o.
Oh no! Bẹ́ẹ̀ ṣe máa ń wé ìtọ́jú mi lẹ́yìn.
Ẹ jọ̀ọ́, ẹ fi wọ́n lẹ̀, ẹ fi wọ́n lẹ̀, ẹ jọ̀ọ́, ẹ fi wọ́n lẹ̀, ẹ má nà wọ́n mọ́.
Kó lè dùn mí fún ẹ nítorí pé òṣìṣẹ́ owó rí. Ẹ̀yin ọmọ tálákà, ẹ̀yin ọmọ òṣìṣẹ́ ti tàtẹ́, ẹ̀yin ọmọ tẹ́ẹ̀rọ owó rí, tẹ́ẹ̀rọ oúnjẹ rí lójú ayé yìí, tẹ́ẹ̀rọ nǹkan gidi rí. Owó wà lórí ẹ̀ láwọn ṣe wọ́n ṣe wọ̀n ẹ́. Ọmọ tálákà òṣìṣẹ́ jàtìjàtì. Wọ́n bí màá fi ojú ẹni máa bọ́nu lé, màá jẹ́ ọmọ ìjẹ́fẹ́ ó dẹ̀ mọ́ mi dáadáa o, ó mọ ọkọ tí mo lè ṣe. Màmá ìta. Tí máa tí mo ti ojú mi kí n tó là kó ti gbé owó báyìí jáde fún mi. Ó yá ìta ìta kò tíkẹ́ẹ̀tì mi fún mi. Ó dẹ̀ pé ti jẹ́ wèrè. Àbí ó yá dìbò wá mi. Bẹ́ẹ̀ síbẹ̀ fún mi. Gbogbo yẹn lọ. Ẹ bá mi.
Ẹ èmi náà wọ́n pàdé àpòpọ̀, àwọn ọmọ pàdé àpòpọ̀.
Shut up!
Ẹ wọ́n fẹ́ sí.
Súnmọ́ mi fún mi. Ẹ̀yin ọmọ ọ̀rọ̀ kí ẹ̀yin ọmọ òṣìṣẹ́ jàtìjàtì tí wọ́n fi ọlá tọ̀ yìí. Àbí? Ok. So tí mi bá sí nílé, bẹ́ẹ̀ máa ṣe lélẹ̀. Mo mí pé bẹ́ẹ̀ ṣe wọ́n fi oúnjẹ mi tọ́ lélẹ̀ yẹn. Ṣé rí nǹkan tó ṣe é sí? Ẹ́ ọdún ọba ló máa ṣàánú mi tó yẹ kí n rìn sásìkò. Tó yẹ kí n bá inú lé. Ṣé mo yẹ tí mo ra gàrí tó wà lẹ́yìn? Ṣé mo yẹ tí mo ra gàrí yẹn dá mi lóhùn? Ṣé rí èyí tí wọ́n bá mi ní bẹ́ẹ̀ ṣe olùkọ́ tó ṣẹlẹ̀? Ọjọ́ yẹn máa tọ́ inú mi. Follow me.
Ẹ wo bí ṣe kí gbogbo yín ṣe báyìí. Kò ní dàbí wọ̀ kankan. Kò ní dàbí wọ̀ kankan.
Ọlámídé, pẹ̀lú ọkọ mi, má bínú pé mo pẹ́ kí n tó dé. Mi ò tètè rẹ́ni fún mi lówó tí mo máa fi ránjẹ fún ẹni torí Ọlọ́run. Kódà ìgbà tí mò ń padà bọ̀ ni mo ṣe rálá mi kan tó fi lówó tí mo fi ránjẹ fún ẹ. Ọ̀rẹ́ mi tó wá jẹ pẹ̀lú ọkọ mi obìnrin.
Mo ti lọ.
Ẹ o ti lọ́gùn.
Bẹ́ẹ̀ni.
Ha! Láì jẹun. Ha! Ọlámídé, torí Ọlọ́run má kó bá mi.
Mọ́mí, ẹ̀yin náà ti pẹ́ jù mọ́ tí mò ń rí látara mo ṣe ní kí n lò.
Má bínú ọkọ mi, ìṣẹ́jọ́ mi, ó mọ̀ pé mo bá ṣe wà kó sówó lọ́wọ́ mi ni. Ó yá dìde, má bínú.
Ẹ o, ẹ má bínú. Ẹni tí tó bá ṣáà ti ṣẹlẹ̀, ẹ bá mi gbà pé ẹ má bínú.
Ẹ àbúrò ní ṣẹlẹ̀ sí ẹ. Lágbára lọ́wọ́ ẹlẹ́dàá mi, àbúrò ní ṣẹlẹ̀ sí ẹ. Ọlámídé, má ṣe báyìí fún mi. Má ṣe báyìí fún mi. Ta ló wà ní ẹ? Jọ Ọlámídé, jọ Ọlámídé, jọ torí Ọlọ́run ṣàánú. Ọlámídé, Ọlámídé, jọ. Ọlámídé, Ọlámídé, Ọlámídé ooo! Yé! Ẹ gbà mí ooo! Ọlámídé, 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 mo gbé ooo!
Ah! Ìwọ Ọlọ́run, ìwọ Ọlọ́run ọba, kí ni mo ṣe fún ẹ tó le tó báyìí? Ọmọ kan ṣoṣo tí mo gbẹ́kẹ̀lé láyé mi, ó dẹ̀ gbà lọ lọ́wọ́ mi. Ọmọ tó yẹ kí n fi ṣe àbíkẹ́yìn, mo fi ṣe àkọ́bí. Mo ní bó ṣe wù ẹ́ ló ń ṣe ọlá ẹ láàfin ọ̀run. Mi ò bínú, mo tún gbà á. Síbẹ̀síbẹ̀,
Ó tún gba ọmọ náà lọ́wọ́ mi. Ìdá tó dá mi sílé ayé kì í ṣe bó ṣe yẹ kí n wà ní mo wà. Àmọ́ mo mọ̀ pé bó tún ṣe wù ẹ́ náà ló tún ṣe ọlá ẹ̀. Mi ò bẹ́gbẹ́ pé mi ò bá gbà mú, ayé mi ò nítumọ̀, àti jẹ àti mú nira fún mi. Bẹ́ẹ̀ ìwọ ló dá àwọn olówó sílé ayé ipe kí wọ́n máa fi ṣàánú, kí wọ́n máa ṣe fún àwa aláìní. Ìránṣẹ́kùnrin tó ràn mí lọ́wọ́ ṣe bí ọ̀dọ̀ ẹ̀ ni mo lọ. Ah! Ọlọ́run, tó bá jẹ́ pé bí mo ṣe débẹ̀ tí wọ́n fún mi ní owó ìfi ṣe oúnjẹ fún ọmọ mi, ọmọ mi ò ní jáde láyé. Ìwọ̀nba oúnjẹ díẹ̀ tí wọ́n tún gbé fún mi, Ọlọ́run, ìránṣẹ́bìnrin tún gbà lọ́wọ́ mi. Ìbá ṣeéṣe kí ọmọ mi mu gàárì kó dẹ̀ wà láyé, ebi pa ọmọ mi kú, ọmọ mi di ọwọ́ mọ́nú kù ni. Ah! Ìwọ ló ń bá ẹlẹ́san, ìwọ ló mọ irú ẹ̀san tó lè san fún ìránṣẹ́bìnrin náà. Mo fà á lé ẹ lọ́wọ́ o. Ah! Mo wá wáyé asán, ayé mi wá bàjẹ́.
Ah! Rádékẹ́, Rádékẹ́ ò lè ṣe nǹkan tó tó báyìí, ṣó ti rí báyìí?
Adékẹ́, Adékẹ́, ìwà kankan ò sí lọ́wọ́ ẹ rárá. Gbogbo ọ̀rọ̀ tá máa ń bá ẹ sọ láti kékeré nípa ìwà ọwọ́ ẹ báyìí, ìwà òṣì ló kán wọ̀ ẹ́, òun ló bá ẹ débi tó bá ẹ dé yìí.
Ìyá wa, ẹ dákun, ẹ gbọ́, ẹ gbọ́, ọ̀rọ̀ ẹjọ́ kọ́ ni gbogbo ilé tí ń bẹ́lẹ̀ yìí o. Sẹ́ni gbogbo ilé tẹ́ wá ń sọ yìí, ẹ̀yin lẹ̀ bá wọn wí láti kékeré àbí wọn ò gbẹ́kọ̀ọ́ láti kékeré o. Kì í yín nǹkan ní tó ń bẹ́lẹ̀ ní ìsìn nítorí sẹ́ni ilé tẹ́ sọ yìí, tẹ́ bá já gbègbèsẹ̀ tó kàn, màdámù ó kú.
Ah, Ọlọ́run ò ní jẹ́ ó kú, Ọlọ́run ò ní jẹ́ ó kú, jọ torí Ọlọ́run ẹ ṣàánú mi.
Àmì o, awo dákun torí Ọlọ́run fi gbogbo yín lẹ́ o. Èyí gbèsè tá a gbé tọ́ga tèmi òfin ní sopó ní kọ́ bá mi gbé o.
Ọ̀gá rẹ̀ ò ní sopó, kò ní sopó. Àmọ́ nǹkan tá a kọ́kọ́ ṣe ni pé arábìnrin yóò lo ọjọ́ bíi mélòó kan hàn yín.
Àdìkan sóhun ká gbádùn.
Yóò gbádùn. Àmọ́ di dandan á wá arábìnrin òun, á wá ìyá òun lọ, á lọ rí bẹ̀, á lọ rí lọ́rọ̀ àwo.
Èmi á.
Sọ́gbọ́ lémi pẹ̀lú rẹ̀ lájọ lọ. Mo sì mọ̀ pé ara rẹ̀ ó yá, àmọ́ yóò dúró díẹ̀ hàn yín. Á lọ, á wá àwọn nǹkan tá a lò fún
Tó bá kó lo 2 months níbí, that's fine.
un. Kò lè lóṣù 2, oṣù 2 bíi báwo. Tó ìmọ̀ ẹ̀yin tẹ́ ẹ dá kí n tọ́ dá, ẹ̀yin tẹ́ ẹ tẹ̀ kí n tọ́ tẹ̀, kàtí bá làrò kàrẹ́ kíndìnrín àwọn olè tá a bá tí a lọ òrìṣà àwọn òdi ẹ̀rù ṣẹ̀ṣẹ̀ ẹ̀rù ṣẹ̀ṣẹ̀ àwọn olówó àtẹ̀rẹ̀káyé àfìmọ́lẹ̀ bẹ̀rẹ̀ bí aṣọ àdé olórí adé ìgbé ọ̀lọ́rọ̀ ìgbà ìlẹ̀kẹ̀ òun ló dá foríforí ewé àfòmọ́ àfòmọ́ jọba lórí.
Ẹbí wọn kí ló sọ wọn dòní kanra? Ẹbí wọn kí ló sọ wọn dòní kanra? Ṣówó ní àbípò ni wọ́n gbàgbé pásán láyé. Ẹbí wọn kí ló sọ wọn dòní kanra? Gbẹ́gungun ẹni bá jóore orí aya tọkùn. Bẹ́nìyàn bá ṣe rere bó ṣe ka ọwọ́ ẹ̀ lábàá o. Asán láyé ohun ààyè àbáyé lọ. Ẹni ò gẹṣin tí ogun kẹ̀kẹ́ wa gbọ́. Tó ń sọ fún pé pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ẹrù orí ẹ̀ náà kúkú sọ fún pé kó ṣọ́. Ayé gbà jẹ́jẹ́ ọmọ èèyàn fẹ̀sọ̀ ṣe. Ẹbí wọn kí ló sọ wọn dòní kanra? Ẹbí wọn kí ló sọ wọn dòní kanra? Ṣówó ni àbíbò ni wọ́n gbàgbé pásán láyé. Ẹbí wọn kí ló sọ wọn dòní kanra? Àná kọjá gbogbo wa lájà náà lọ. Àwa àtẹnilẹ́gbẹ́